Aráalé káwọnú kókó ọ̀hún láláì ní fàkókò ṣòfò lábẹ́ bó ṣe lẹ́ òkú mọ́. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ó ń gbìyànjú láti rọ Olùbàdàn lóyè. Èmi Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o, Fáyọ̀ṣe ló fohùn náà léde. Insight Ọ̀yọ́ ló kọ ọ́.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni ó ti ń rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní kí wọ́n darapọ̀ mọ́ òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà láti lè rí wípé gbogbo àwọn kùdìẹ̀kudiẹ eléyìí tó wà láàrin àwọn aládarí tó ń darí orílẹ̀-èdè wa Nàìjíríà kó bá lè rodò lọ́mú mi. Òtí ló sọ̀rọ̀ ọ̀hún lédè ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Ìsọ̀rọ̀ nígbèsìn ìsìnkúnsí nígbètè gẹ́gẹ́ ìhà kẹlẹ̀bẹ̀ ní sọ́run nàrin. Mákindé àti ọba Ládọjà wọ́n mà ti dá èsì ọ̀rọ̀ padà fún Fáyọ̀ṣe. Wọ́n ní kó sẹnu gbọ́lá fún kó panu ẹ̀ mọ́. Olùbàdàn títí ilẹ̀ Ìbàdàn, Aláìlúwà Ọba Rasheed Ládọjà, kì í ṣẹni àárọ̀ lóye o. Mákindé fohùn òkè sọ̀rọ̀. Ọ̀yọ́ Affairs ló kọ tiẹ̀ báwọn.
Oyintilóyè ló mà ti sọ wípé ẹgbẹ́ òṣèlú APC yóò jáwé olúborí o níbi ìbò gbogbogbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìwé ìròyìn The Nation ló di ìròyìn náà síta.
Ẹ̀yin iléeṣẹ́ ọlọ́pàá, ẹ ṣe wí agbẹjẹ́mọ́wọ́, ẹ yé lọ àwọn ará ìlú lọ́wọ́ gbà mọ́. Ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, Ọlátúnjì Ridwan Disu, òun ni ó fi ewé ọmọ ó fi mọ́ àwọn òṣìṣẹ́ ọlọ́pàá létí. Ìwé ìròyìn The Nation ló dì í jáde.
Ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n ti fi àwọn ìgbìmọ̀ eléyìí tí wọ́n rí sí ìpàdé gbò eléyìí tí wọ́n ti pìyàmọ́, wọ́n ti fi orúkọ wọn hàn dé o. Àwọn òwò àtàwọn òwò ní ìta bádẹ́nu ìròyìn àmàrí ìwé ìròyìn Vanguard ló fà á síta.
Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fi gbòòrò òfin gbé arákùnrin kan tó lọ́wọ́ níbi ìṣẹ̀lẹ̀ ìjínigbé. Ó sì tún máa ń fi àwọn obìnrin tó ń wá iṣẹ́, ó máa ń fi wọ́n ṣe yẹ̀yẹ́, ó máa ń fi wọ́n pa o. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Enugu ni wọ́n mà ti sọ̀rọ̀. Wọ́n ní kò sí rúgúdù kankan nínú ẹgbẹ́ òṣèlú tiwa o. Wọ́n ní wọ́n sì sọ̀rọ̀, wọ́n ní kò sí rúgúdù kankan nínú ẹgbẹ́ òṣèlú àwọn, kò sì sí àwọn kankan tí ń ya kúrò nínú ẹgbẹ́ òṣèlú àwọn. Ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Enugu ni wọ́n sọ̀rọ̀ ọ̀hún lédè ìwé ìròyìn Vanguard ló fà á síta.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn títí ọwọ́ mi yìí ló fẹjú kẹ̀kẹ́kẹ́ sí. Ilé ẹjọ́ ni wọ́n ti dá oríṣiríṣi ẹjọ́. Àwọn míì wọ́n rí ẹ̀wọ̀n gbére he, nígbà tí àwọn míì wọ́n pẹ́ kánrin kése ní ọgbà atúnirọ. Iye àwọn ènìyàn ọ̀hún ni wọ́n tó 400 níye pẹ̀lú bí wọ́n ṣe ní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn ikọ̀ agbésùnmọ̀mí ní orílẹ̀-èdè tá a wà yìí. Ìwé ìròyìn Punch lójú síta.
Olùbádámọ̀ràn pàtàkì sí Aláké ló mà ti kọ̀wé fipò sílẹ̀, tóun náà sì ń dupò láti ṣe ipò ọmọlẹ́gbìmọ̀ aṣojú-ṣòfin. Ibo ló ti fẹ́ ṣe o? Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Mo gbéra pọ́n báyìí, orílẹ̀-èdè Amẹ́ríkà àti Iran ni mo mórílẹ̀ o.
Ó yá.
Ààlà àwọn méjèèjì ni mo fẹsẹ̀ kan tẹ̀, mo tún fẹsẹ̀ kan tẹ̀ títí Iran. Àsọyépọ̀ àti ìjíròrò láàrin ilẹ̀ Amẹ́ríkà àti Iran ó forí ṣánpọ́n. Ìwé ìròyìn Punch ó Punch ẹ̀ jáde.
Àjọ SERAP ló ti rọ Tinubu láti ṣèwádìí lórí owó kan tó tó bílíọ̀nù 2 ó lé ẹgbẹ̀rún 900 eléyìí tí wọ́n ti ń sọ wípé ẹ wò ó, owó ọ̀hún wọ́n ní wọn mọ̀mọ́ bó ṣe rìn nínú àwọn àjọ NICOSAT àti NIRA. Wọ́n ní ẹ wò ó, ẹ ṣe iṣẹ́ ìwádìí o lórí owó ọ̀hún tó tó ₦2.9 billion. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Ààyè gba kinní kan ó ń kọ́lé ìgúnnu o. Ikọ̀ àwọn agbésùmọ̀mí wọ́n kọ lẹ́tà sí àwọn ènìyàn ìpínlẹ̀ Katsina. Ìbéèrè tí wọ́n ń béèrè fún ni wípé kí wọ́n fún àwọn ní màálùú 700 àti 1,000 àgùntàn. Ìwé ìròyìn Punch ó Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà níbi tí Gumi tó mà ti sọ̀rọ̀. Ó ní ìbéèrè la nílò, kò ń ṣe pé kẹ́ máa pẹ̀tù sí wa lọ́kàn. Ó sọ̀rọ̀ yìí látàrí ìkọlù eléyìí tí wọ́n ṣe sí àwọn ọmọ ogun orí afẹ́fẹ́ lánàá. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Punch ọ̀hún náà lèmi náà rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Àwọn afurasí jàǹdùkú agbébọn wọ́n ṣekú pa ìyá àti ọmọ ní ìpínlẹ̀ Ondo.
Ìwé ìròyìn Punch lójú síta.
Àwọn àjọ tó ń rí sí ojú ọjọ́ ni wọ́n mà ti fohùn léde lẹ́nìí, tí wọ́n sì ti sọ̀rọ̀ lórí bí ojú ọjọ́ ṣe rí, tí wọ́n ní ó ṣeé ṣe ò kí ìjì díẹ̀ kó jà lónìí ọjọ́ Monday ọjọ́ 13, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ohùn ọ̀hún léde àti àwọn nǹkan míì tí wọ́n ti pìyàmọ́ wípé ó ṣeé ṣe ò kó ṣẹlẹ̀ lónìí. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Daily Post ní ìròyìn eléyìí ló ti jáde wá. Ebi ọ̀pàgbà fọwọ́mẹ́kẹ́ ó ń pa àwọn ènìyàn ní orílẹ̀-èdè yìí, tẹnu kọ́ tètè bọ̀ lè kọ́ ẹ wò gbóró wò. Ìdá 60 níye ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń ra mú nínú ìṣẹ́ àti ìyà. Ebi ń pa wọ́n láàárọ̀, ó ń pa wọ́n lọ́sàn-án. Ta ló sọ̀rọ̀ yìí? Mahdi Shehu. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Daily Post náà ló post eléyìí. Kí Ọlọ́run ọba kó má jẹ́ kí iná ọmọ rárá kó jó nǹkan ní wa o. Iná ọmọ rárá ló máa jó ilé kan àti ilé ìtajà kan nílùú Ìbàdàn lánàá alánà yìí, tó sì jẹ́ pé àwọn nǹkan tó tó àwọn dúkìá tó tó mílíọ̀nù owó náírà àwọn ni wọ́n máa jóná síbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Daily Post ọ̀hún lẹ́hàn lèmi náà rí ìròyìn títí ọwọ́ mi yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fi gbóró òfin gbé ọmọdékùnrin kan ẹni ọdún 15 tó lọ́wọ́ èyí tí àwọn ikọ̀ agbésùmọ̀mí ISWAP wọ́n máa ń bẹ̀ níṣẹ́ o, tí wọ́n sì jọ ń ṣiṣẹ́ papọ̀ ní ìpínlẹ̀ Borno. Wọ́n ti fi páńpẹ́ ọba mú báyìí. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Wọ́n yí àti àwọn kókó inú ìròyìn mìíràn lẹ́ẹ̀ máa gbọ́ nígbà tí a bá wọnú kẹtẹpẹ ìròyìn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin aráalé, à ń kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò Àjímúná fún tàárọ̀ tòní níbi tí ẹ ti ń gbọ́ wa.
Kí àwọn aráalé jẹ́ ká ṣe báyìí ná, à ń bọ̀ wá, ẹ kú kalẹ̀.
Gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀, aṣoríire, àyànfẹ́ wa ti dé.
Sẹ́nitọ́ Sharafadeen Abíọ́dún Alli ti gbà láti ṣe gómìnà wa.
Onílù tí ò ní fẹ́ ó tú.
Àlìpọ̀ àti gbàgbọ́ tẹ̀kùtẹ̀ ògo ó ń bọ̀.
Àsìkò tó kípínlẹ̀ Ọ̀yọ́ padà sáàyè aṣáájú rẹ̀. Àkàrà wòǹpà ló kájú ẹ̀kọ́ gìrì. Sẹ́nitọ̀ Dr. Barrister Sharafadeen Abiodun Alli ṣetán láti fi èròǹgbà rẹ̀ hàn dé lójúgba ara láti díje fún ipò gómìnà lọ́dún 2027. Àti mú ẹṣin bọ Sẹ́nitọ̀ Sharafadeen Alli òkèrè nídìí òṣèlú. Bẹ̀rẹ̀ látòrí alága ìjọba àbílẹ̀ di akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́mọ 40 ọdún, alága Oòduà Investment. Òun ni sẹ́nitọ̀ tó ń ṣojú Ọ̀yọ́ South nílé ìgbìmọ̀ asòfin àgbà báyìí báyìí. Èrò òkè èrò ọ̀fà, ẹ̀já pàdé olóyè Sharafadeen Alli lọ́jọ́ Jímọ̀ April 17 lórí pápá àṣírí Iyemẹtu Ìbàdàn, níbi tí ó ti fi èròǹgbà rẹ̀ hàn láti díje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2027. APC.
Ẹ kú ojúmọ́ ẹ̀yin ènìyàn wa láàárọ̀ yìí níbi ìyówù táfẹ́fẹ́ ìkànnì yìí tó ń fẹ́ dé. À ń kí yín, bẹ́ẹ̀ là ń gbóṣù bàràbàǹtẹ̀ fún yín wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa láàárọ̀ yìí o. Ẹ̀yin kọ́ yìí, ẹ kú ọmọ ṣe, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ẹ mà kó àfọmọnìyàn ṣe, ẹ kú gbogbo ìgbà èyí tí ẹ fi dúró tì wá bíi ká ṣe ọrùn. Àmọ̀rírì yín o, bẹ́ẹ̀ la mọ pàtàkì yín, torí pé láìsí tàgìrì awo òwu bí òǹgbìn ògbìn kí ni òǹkà òkà. Ẹ̀yin ni ẹ wà níbẹ̀ ń tí àwa náà tá a fi ń ṣakọ níbí yìí, tó sì jẹ́ wípé ẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà tá a bá ti ń gbóhùn sórí afẹ́fẹ́. Ìròyìn àjímọ́ná náà ló tún gbòde. Ẹ ti mọ̀ wípé bójúmọ́ bá ti mọ́ báyìí ni à máa mọ́ ìròyìn àjímọ́ná wá sétí gbọ́ yín. A sì tún ti tẹ́ pẹpẹ kinní ọ̀hún sétí yín, kẹ́ ẹ fi tí ayọ̀, kẹ́ ẹ fi gbé e, kẹ́ ẹ fi tíṣẹ̀yẹ àtàrí, kẹ́ ẹ sì métílé gògó lábà. Ní báyìí o, òní ọjọ́ ajé, kárajé jẹun, ire ajé kó yà sí ilé wa o, kí akọ̀ bàpò kárí owó mú jáde. Gbogbo iṣẹ́ ò ṣe òǹjọ́ wa kó má dìṣẹ́ o, ẹni ẹlẹ́ni kò ní gbà ṣe àwa ṣe. Bá a ṣe ń jáde lọ láàárọ̀ yìí ò ní ọjọ́ ajé, kárí ire mú o, kí ire kó yà sí ọ̀dọ̀ wa, ká sì má ràrìn fẹsẹ̀ sí. Ogun ó délé kò délé, ó roko kò dóko, ó toko òròkòdókò òrókòtò, kò ní jẹ́ tiyín, bẹ́ẹ̀ ni kò ní jẹ́ tiwa. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀dẹ̀ yìí, ẹ kú ojúmọ́ nínú ilé yìí. Ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé owó kan pọ̀n, òun náà lẹ́ láǹfààní láti máa gbọ́ o. Ship FM lórúkọ ẹ̀ ń jẹ́. Ó ṣeé ṣe kẹ́yìn máa gbọ́ wa ní ìgbà àkọ́kọ́. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ìyára lẹ́ka rẹ̀ kò jùmọ̀ níbi gbogbo eléyìí tí ẹ ti ń gbọ́ ìkànnì CP 89.1 FM.
Lágbára Ọlọ́run, òní tí ṣọjọ́ ajé, ajé yóò fi lé wa ṣe bùgbé, a sì rí ajé jẹun o. A kí wa káàbọ̀ sórí ètò Àjímúná. Ẹ ṣeun, ẹ kú tẹ́tí sí wa. À ń ròyìn wípé kẹgbẹ́ ìpolówó yín wá sí kànnì sí 89.1 FM. Àbáyín bẹnu ajé lù ú, àwọn ọjà tó fi bẹ́ẹ̀ tó ṣe tíkọ́tíkọ́, àbáyín bẹnu ajé lù ú, yóò sì máa lọ bó ti yẹ kó lọ. Ẹ ṣeun o. Ìtura Olúwa ọmọ Adéníjì òun náà lórúkọ tèmi. Ẹ̀yin aráalé, ẹ̀ káàárọ̀ ń bẹ̀ wọ́n.
Tó ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí. Káwọnú ìròyìn ọ̀hún náà ló kù. Kò sí àkókò kan báyìí tá a fi ṣòfò, àti wípé àkókò lórí afẹ́fẹ́ ó ṣe kókó fún gbogbo àwọn agbóhùnsáfẹ́fẹ́. Nínú ìwé ìròyìn Insight Ọ̀yọ́ ní ìròyìn yìí ló ti jáde wá. Gómìnà Ṣèyí Mákindé ó ń gbìyànjú láti yọ Olúbàdàn títí ilẹ̀ Ìbàdàn, láti rọ̀ ọ́ lóyè o. Èmi kọ́ ni mo wí bẹ́ẹ̀ o, Fáyọ̀ṣe ló fohùn náà léde. Gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkìtì, Ayọ̀délé Fáyọ̀ṣe, ó ti nàka àléébù sí onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ìyẹn gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, pẹ̀lú bí ó ṣe ṣàlàyé pé Mákindé ó ń gbìyànjú láti rọ Olúbàdàn títí ilẹ̀ Ìbàdàn, Aláìlúwà Ọba Rasheed Ládọjà, láti rọ bàbá lóyè o. Ọ̀rọ̀ náà ló sì ti di tọ́rọ́fọ́kálé báyìí, ó ti di nǹkan tí àwọn ará ìlú ń gbà bí ẹni gbàgbá ọtí lórí ayélujára. Fáyọ̀ṣe ló sọ̀rọ̀ yìí níbi ìtàkùrọ̀sọ kan tí ó ṣe o, tó sì ń nàka àléébù sí gómìnà Ṣèyí Mákindé wípé áá, kí ló àtúndé, o tún fẹ́ẹ́ rọ Olúbàdàn lóyè. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ wípé Olúbàdàn títí ilẹ̀ Ìbàdàn àti àpèrè náà kì í ṣe àpèrè tí ènìyàn lè rí fín tàbí tí ènìyàn ó kí ọwọ́ òṣèlú bọ̀, nítorí wípé Olúbàdàn kì í ṣe ọba kékeré ní ilẹ̀ Yorùbá. Ó fi ewé ọmọ ó fi mọ́ gómìnà Ṣèyí Mákindé létí wípé kó má ṣe dán sọ̀rọ̀ ẹ̀ sọ̀rọ̀, torí pé bí òyìnbó bá rù ú, ọrùn yóò wọ̀ ọ́ ní awo ọ̀rọ̀ ọ̀hún ló fi dá o. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ wípé gbogbo àwọn nǹkan tí gómìnà Ṣèyí Mákindé tó ń ṣe yìí, kó má ṣe táwọ́ sí àwọn orí adé, pàápàá jùlọ Olúbàdàn títí ilẹ̀ Ìbàdàn kì í ṣẹni àárọ̀ lóyè. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Insight Ọ̀yọ́ bó ṣe kọ tiẹ̀ jáde, ẹ lọ́mú kẹsìrí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn yìí wà lórí ọ̀rọ̀ Ayọ̀ Olúbàdàn. Ayọ̀ Olúbàdàn náà sì ní ìròyìn eléyìí wà, níbi tí gbogbo àwọn ọmọ bíbí ìlú Ìbàdàn tí wọ́n ti sọ fún Fáyọ̀ṣe wípé kó panu ẹ̀ mọ́ o lórí ọ̀rọ̀ eléyìí tó sọ wípé ìṣe ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ń gbèrò láti yọ Ládọjà kúrò nípò. Àwọn ìgbìmọ̀ àárín gbùngbùn ọmọ bíbí ìlú Ìbàdàn ní àná ọjọ́ Àìkú ni wọ́n ti sọ̀rọ̀, tí wọ́n sì ti sọ̀rọ̀ sí ẹni tí ó ti fi ìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkìtì, Ayọ̀délé Fáyọ̀ṣe, lórí ọ̀rọ̀ kan léyìí tó sọ, níbi tó ti sọ wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà Ṣèyí Mákindé, ló ń gbèrò láti yọ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Ládọjà, kúrò lóróyè. Ẹni tí í ṣe ààrẹ káfàtà fún àjọ CCII, Ajẹ́níyì Ajẹ́wọlé, ló sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ nínú àtẹ̀jáde léyìí tí wọ́n fi léde àti èyí tí wọ́n buwọ́lù láti ọwọ́ akọ̀wé ẹgbẹ́ ọ̀hún, Kọ́lá Olómìdé, nílùú Ìbàdàn tí í ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Níbẹ̀ ni wọ́n ti sọ wípé ọ̀rọ̀ tí Fáyọ̀ṣe sọ yìí, wọ́n ní kò ń ṣe ọ̀rọ̀ tó lè ṣìyàn lọ́kàn nìkan o, wọ́n ní ọ̀rọ̀ tó léwu gan-an ni láàrin àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n nítorí wípé irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ kò ń ṣe ọ̀rọ̀ tó yẹ kó máa jáde nígboro ayé o. Tẹ́ ẹ bá rántí, tẹ́ gbàgbé, tẹ́ bá gbàgbé, ẹja rán yín létí wípé Fáyọ̀ṣe ní àná ọjọ́ Àìkú Sunday lójú òpó ayélujára X rẹ̀, níbẹ̀ ló ti sọ wípé gómìnà Ṣèyí Mákindé ló ti ń pinnu o láti yọ Olúbàdàn Ọba Ládọjà, gẹ́gẹ́ bí ó ti sọ wípé ó ti ń gbèrò láti yọ kúrò lára àwọn ògúnnágbòǹgbò kúrò nípínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí ó ṣe kọ sójú òpó rẹ̀, ó ní ẹ wò ó, mò ń sọ fún yín pẹ̀lú ohun tí mo gbọ́ wípé gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti ń gbèrò láti yọ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà. Ó ní yíyọ rẹ̀ yóò sì bẹ̀rẹ̀ lọ́sẹ̀ yìí. Ó ní níbi tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fún un ní ìwé óyẹ́gbà wí tẹnu rẹ̀ tí à ń pè ní query, ó ní wọ́n fún Olúbàdàn. Ó ní látàrí bí Olúbàdàn ṣe kùnà láti yọjú síbi tí wọ́n ti ṣe ìfinijoyè àwọn olóyè àgbà eléyìí tí wọ́n ṣe nílùú Ìbàdàn bíi ọ̀sẹ̀ 2 sẹ́yìn àti àwọn ẹ̀sùn míì. Àwọn àjọ ICCI ni wọ́n wá sọ wípé ẹ wò ó, Ọ̀rọ̀ tí gómìnà náà ń sọ, wọ́n ní ọ̀rọ̀ tí ò fẹsẹ̀ múlẹ̀ ni, tí ó sì ní kókó kan pàtó. Wọ́n ní ọ̀rọ̀ tó sì lè dárúgúdù sílẹ̀ nílùú Ìbàdàn ní àwọn àjọ CII, ẹni tí í ṣe ààrẹ káfàtà àwọn Ajéníyè Ajéwọlé ló wá sọ̀rọ̀ lórí ohun tí ó pè ní ìsọkúsọ ọ̀rọ̀ àti àìrọ́rọ̀ sọ láti ẹnu Fáyọ̀ṣe o. Wọ́n ní irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ó lè dá jìnnìjìnnì sílẹ̀ ní agbègbè ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní ẹ wò ó, a sì mọ ìpínlẹ̀ wa sí agbègbè eléyìí tó jẹ́ wípé wọ́n máa ń bọ̀wọ̀ fáwọn orí adé o, tí wọ́n sì máa ń tẹ̀lé ìlànà. Wọ́n ní ṣùgbọ́n ọ̀rọ̀ tí Fáyọ̀ṣe sọ yìí lórí ọ̀rọ̀ Olúbàdàn, wọ́n ní ó pọ̀ ju ẹnu Fáyọ̀ṣe lọ o, wípé kó sọ irú ẹ̀, kó pẹnu rẹ̀ mọ́, kò sì gbọ́dọ̀ jáde lẹ́nu rẹ̀ mọ́. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ o níbi tí wọ́n ti ń sọ̀kò bàǹtàbàǹtà àti àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ wípé kí àwọn sọ fún wípé kó pẹnu rẹ̀ mọ́, kó sì má ṣe dá sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọba o. Wọ́n ní kó lọ mójútó òṣèlú rẹ̀, kó má wá sí Ìbàdàn, kó má wá ṣẹnu yàtàn yàtàn sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọba. Ẹ̀yin fẹ́ ṣẹ̀rí ẹ̀ ní, ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ́mù kẹṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀, aṣoríire, àyànfẹ́ wa ti dé.
Sẹ́nitọ́ Sharafadeen Abíọ́dún Alli ti gbà láti ṣe gómìnà wa.
Onílù tí ò ní fẹ́ ó tú.
Àlìbọ̀ àti gbàgbọ́ tẹ̀kùtẹ̀ ògo ó bọ̀.
Àsìkò tó kípínlẹ̀ Ọ̀yọ́ padà sáàyè aṣáájú rẹ̀. Àkàrà wòǹpà ló kájú ẹ̀kọ́ gìrì. Sẹ́nitọ̀ Dr. Barrister Sharafadeen Abiodun Alli ṣetán láti fi èròǹgbà rẹ̀ hàn dé lójúgba ara láti díje fún ipò gómìnà lọ́dún 2027. Àti mú ẹsẹ̀ bọ́ Sẹ́nitọ̀ Sharafadeen Alli òkèrè nídìí òṣèlú. Bẹ̀rẹ̀ látòrí alága ìjọba àbílẹ̀ di akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́mọ 40 ọdún, alága Oòduà Investment. Òun ni sẹ́nitọ̀ tó ń ṣojú Ọ̀yọ́ South nílé ìgbìmọ̀ asòfin àgbà báyìí báyìí. Èrò òkè, èrò ọ̀fà, ẹ̀já pàdé olóyè Sharafadeen Alli lọ́jọ́ Jímọ̀ April 17 lórí pápá àṣírí Iyemẹtu Ìbàdàn, níbi tí ó ti fi èròǹgbà rẹ̀ hàn láti díje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2027. APC.
Nínú ìwé ìròyìn Ọ̀yọ́ Affairs ní ìròyìn eléyìí ló ti jáde wá. Gómìnà Ṣèyí Mákindé títí ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọba Ládọjà, wọ́n mà ti di ẹ̀bi sí ẹ̀bi ọ̀rọ̀ tí Fáyọ̀ṣe sọ, wọ́n ti dìírù o. Wọ́n ní kó gbẹ́nu ẹ̀ sọ́hùn-ún àti wípé kó sẹ́nu ní gbọ́lá fún, kó yéé tanná wo ọbẹ̀ ọ̀sán. Gómìnà Mákindé ní àgbẹ̀dánwò láti yọ Olúbàdàn o, Fáyọ̀ṣe pa ẹnu ẹ̀ mọ́. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, àti Olúbàdàn títí ilẹ̀ Ìbàdàn, Aláìlúwà Ọba Rasheed Ládọjà, ni wọ́n ti nàka àléébù sí gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkìtì, Ọ̀gbẹ́ni Ayọ̀délé Fáyọ̀ṣe, pẹ̀lú bó ṣe ń sọ̀rọ̀ ọ̀rọ̀ tí kò bá ìgbà mu wípé wọ́n fẹ́ rọ Ládọjà lóyè gẹ́gẹ́ bí Olúbàdàn 44 títí ilẹ̀ Ìbàdàn. Nínú àtẹ̀jáde ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí àwọn èèkàn ìlú ọ̀hún, ìyẹn Mákindé àti Olúbàdàn títí ilẹ̀ Ìbàdàn, tí wọ́n fi ṣọwọ́ ni wọ́n ti nàka lébù sí Fáyọ̀ṣe wípé kó panu ẹ̀ mọ́, ṣe bí ọ̀rọ̀ tó bá kan ni là á dá sí, kí ló kàn án nípa ọ̀rọ̀ Ìbàdàn àti ìpínlẹ̀ Ọ̀yọ́ tó fi ń ṣẹnu bí ó ṣe tọ́ sí orí adé wa ní ìlú Ìbàdàn? Nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi sí ojú òpó ayélujára ni wọ́n ti ṣàlàyé wípé kí Fáyọ̀ṣe kó panu ẹ̀ mọ́. Nínú ọ̀rọ̀ rẹ̀ ni wọ́n ti ṣàlàyé wípé Fáyọ̀ṣe ó ti ṣáájú fi ọ̀rọ̀ náà léde ní ojú òpó X rẹ̀ wípé gómìnà Ṣèyí Mákindé ó ń gbìdánwò láti yọ Olúbàdàn tuntun ilẹ̀ Ìbàdàn àti wípé yóò fún Olúbàdàn, ìyẹn Ọba Rasheed Ládọjà, yóò fún ní ìwé bọ́ síbí yìí kó káwọ́ pọ̀nyìn kó wá wí tiẹ̀ o, nítorí wípé Ládọjà ó kùnà láti kópa níbi ètò ayẹyẹ ìwúyè èyí tí wọ́n ṣe fún olóyè Sàràfàdíìnì Àlì àti àwọn èèyàn míì tí wọ́n fẹ́ sọ wọ́n di ọba aládé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n Ládọjà kò yọjú síbi ayẹyẹ náà. Nínú àtẹ̀jáde kan tí kọmíṣánná fún ètò ìròyìn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọmọọba Dọ̀tun Oyèládé, tó fi léde ló ti ń ṣàlàyé ní pẹ̀lẹ́kùtù wípé irọ́ ni Fáyọ̀ṣe ń pa, onírọ́ àtúrọ́ tàbí èlùbọ́, panu ẹ̀ mọ́, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kò gbìdánwò láti yọ Olúbàdàn títí ilẹ̀ Ìbàdàn. Bẹ́ẹ̀ náà lọ́mọ sórí nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ àti alukoro fún ọba Ládọjà tó fi léde, ìyẹn Adéọlá Ọlọ́kọ́ ó ṣàlàyé nínú àtẹ̀jáde náà wípé kí Fáyọ̀ṣe kó panu ẹ̀ mọ́, kó sì ṣe ẹnu rẹ̀ ní gbọ́lá fún. Ó fẹ́ ṣì àwọn ará ìlú lọ́nà, ó sì fẹ́ kó àwọn ará ìlú sí gómìnà Ṣèyí Mákindé àti sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n lè máa fi ojú àìdára kí wọ́n máa fi wo ọmọ Mákindé. Mákindé ò gbìyànjú láti yọ Olúbàdàn o, kó o panu ẹ̀ mọ́. Ọ̀yọ́ Affairs ló kọ ìròyìn náà jáde, ẹ lọ mú kẹsì rí ẹ̀ níbẹ̀.
Gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀, aṣoríire, àyànfẹ́ wa ti dé.
Sẹ́nitọ́ Sharafadeen Abíọ́dún Alli ti gbà láti ṣe gómìnà wa.
Onílù tí ò ní fẹ́ ó tú.
Àlìbọ̀ àti gbàyọ̀ tẹ̀kùtẹ̀ ògo ó bọ̀.
Àsìkò tó kípínlẹ̀ Ọ̀yọ́ padà sáàyè aṣáájú rẹ̀. Àkàrà wòǹpà ló kájú ẹ̀kọ́ gìrì. Sẹ́nitọ̀ Dr. Barrister Sharafadeen Abiodun Alli ṣetán láti fi èròǹgbà rẹ̀ hàn dé lójúgba ara láti díje fún ipò gómìnà lọ́dún 2027. Àti mú ẹṣin bọ Sẹ́nitọ̀ Sharafadeen Alli òkèrè nídìí òṣèlú. Bẹ̀rẹ̀ látòrí alága ìjọba àbílẹ̀ di akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́mọ 40 ọdún, alága Oòduà Investment. Òun ni sẹ́nitọ̀ tó ń ṣojú Ọ̀yọ́ South nílé ìgbìmọ̀ asòfin àgbà báyìí báyìí. Èrò òkè èrò ọ̀fà, ẹ̀já pàdé olóyè Sharafadeen Alli lọ́jọ́ Jímọ̀ April 17 lórí pápá àṣírí Iyemẹtu Ìbàdàn, níbi tí ó ti fi èròǹgbà rẹ̀ hàn láti díje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2027. APC.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn yìí wà, níbi tí ó ti ń rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní kí wọ́n darapọ̀ mọ́ òṣèlú láti rí wípé wọ́n yanjú rúgúdù eléyìí tí ń bẹ lórí àwọn aláàrin àwọn aládarí tó ń tukọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Abia, Alex Otti, ló ti rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní kí àti gbogbo àwọn èèkàn lórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní kí wọ́n panupọ̀, kí wọ́n sì parapọ̀ láti ṣe òṣèlú, wọ́n ní láti lè jẹ́ kí wọ́n tún àárín àwọn aládarí orílẹ̀-èdè wa ṣe. Ó sọ̀rọ̀ yìí wípé ẹ wò ó, a lè yọ òṣèlú sẹ́yìn lórílẹ̀-èdè wa Nàìjíríà o. Ó ní tá a bá sọ̀rọ̀ nípa dídarí, ó ní àti èèyàn bá rí àyè gẹ́gẹ́ bí ọ̀dọ́, ó yẹ kó tirẹ̀ bọ́ọ̀dì láti lè jẹ́ kí gbogbo àwọn àlàfo eléyìí tó ṣòfò láàrin àwọn aládarí yìí kí gbogbo ẹ̀kọ́ bá lè dí. Ó tì ló sọ̀rọ̀ òun di mímọ̀ lọ́jọ́ Àbámẹ́ta nígbà tó ń sọ̀rọ̀ lórí àwọn kọ́kọ́rọ́ gbòógì eléyìí tí ó pè ní ipa eléyìí tí ìjọ Ọlọ́run kó níbi àyípadà agbègbè, tí ó sì sọ̀rọ̀ wípé ó sọ̀rọ̀ yìí di mímọ̀ nílùú Àbújá lásìkò tí wọ́n sọ wípé ìpàdé àwọn òṣìṣẹ́ àti àwọn olùṣọ́ àgùntàn eléyìí tó ń lọ lọ́wọ́. Níbẹ̀ ni ó sì ti ń sọ̀rọ̀ tó sì ń sọ wípé ẹ wò ó, gbogbo ènìyàn, ẹ jẹ́ kí á parapọ̀ ká sì lọ́wọ́ nínú òṣèlú. Ó nítorí wípé kí ni, ó ní òṣèlú, béèyàn bá lọ́wọ́ nínú òṣèlú, ó ní èèyàn náà yóò lè mọ àwọn ibi tó kàn àti nǹkan tó kù, òun náà sì lè mọ ibi tí òun náà tí ó ṣe sí ò. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ, ó sì ní ìjọ Ọlọ́run ní pàápàá, ó ní ipa rere léyìí tí wọ́n kó láti lè jẹ́ kí orílẹ̀-èdè wa Nàìjíríà kó dé èbúté ògo. Ó ní nínú ìtàn orílẹ̀-èdè Nàìjíríà, ǹjẹ́ ẹ mọ̀ pé gbogbo wa báyìí la lè jẹ́ kí ìtàn ọ̀hún kó mà ṣe dáadáa? Gẹ́gẹ́ bí gómìnà ọ̀hún ṣe sọ, ó ní ẹ wò ó, ǹjẹ́ yín mọ̀ pé Jésù Olúwa wa gan ó bẹ̀rẹ̀ iṣẹ́ ìhìnrere rẹ̀ nípa wíwàásù ìhìnrere, nípa sísọ ọ̀rọ̀ ìròyìn ayọ̀ fún gbogbo àwọn òtòṣì ní ẹ̀mí? Ó ní ǹjẹ́ yín mọ̀ wípé òṣèlú àti ẹ̀sìn, ó ní kò sí nǹkan kan tó dáa dúró. Ó ní ẹ mú òṣèlú mọ́ ẹ̀sìn yín o, kẹsì rí wípé gbogbo àwọn kùdìẹ̀kudiẹ tí ń bẹ láàrin àwọn aládarí kẹ́yìn gan kó lè jẹ́ wípé ẹ̀yin gan lẹ́jẹ̀ mẹ̀sáyà tí ó yanjú ẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n fojú ìdọ̀tí wo òṣèlú. Ó ní ṣùgbọ́n ẹ jẹ́ n sọ fún yín pé nǹkan kọ́kọ́rọ́ kan léyìí tó ní agbára láti fi tukọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, ó ní ǹjẹ́ yín mọ̀ wípé òṣèlú náà tún ní. Gómìnà Alex Otti ló wá ń sọ wípé gbogbo ẹ̀yin ọ̀dọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ní ẹ ṣòṣèlú abẹ́yẹkẹrẹ, wọ́n ní ẹ lọ́wọ́ nínú òṣèlú, wọ́n ní òṣèlú ò dẹ́tì, kò ń ṣe nǹkan ẹ̀gbin. Wọ́n ní òṣèlú jẹ́ nǹkan tó má dùn tó jẹ́ pé bẹ́ẹ̀yìn ọ̀dọ́ gan bá fọwọ́ sí i, ẹ̀yin gan rí i pé yánmyánmù ó sweet Gan ni Alex Otti ló sọ fún yín wípé ẹ ṣe òṣèlú, ẹ̀yin ọ̀dọ́. Wọ́n ní ẹ gbìn sínú òṣèlú, ẹ lọ́wọ́ nínú òṣèlú, ẹ fi òṣèlú ẹ fi kún ẹ̀sìn yín. Wọ́n ní ẹ sì rí wípé gbogbo nǹkan yóò tún rọ̀ṣọ̀mù ju bí ó ti wà tẹ́lẹ̀ lọ. Alex Otti, gómìnà ìpínlẹ̀ Abia, ló sọ̀rọ̀ yìí léde, tó sì ń sọ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà wípé òṣèlú dùn. Wọ́n ní òṣèlú ò ṣe dirty game. Wọ́n ní òṣèlú mà dáa gan, gbogbo yín ẹ gbìn sínú òṣèlú. Wọ́n ní kó lè jẹ́ wípé gbogbo àwọn aáwọ̀ tí ń bẹ láàrin àwọn aládarí wa, gbogbo àwọn ọ̀dọ́ ni yóò lè jẹ́ kí aáwọ̀ ọ̀hún kó tẹnubodò. Ẹ̀yin fẹ́ ṣèrè lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Jẹ́ ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa báyìí. Ẹ kú kàlẹ̀ o, ẹ̀yin aráalé. Ìròyìn wa ìtàn síbẹ̀, ó sì ń sún sápá wájú.
Ògún oníbàwà jẹ́, dákun ẹ̀sàmí àṣẹ, dákun ẹ̀sàmí àmì bàbá àdúrà. Ògún bá wa rẹ́ o, máma bá wa jà o, bá wa rẹ́.
Àtótó àrèrè gbogbo ẹlẹ́gbẹ́ ọdẹ, gbogbo olólùfẹ́ ètò Ọdẹ ń Pitú o. Ètò yín, ètò wa, ètò Ọdẹ ń Pitú, àkókò àti ọjọ́ tẹ́ máa gbọ́ ètò náà ti yí padà báyìí. Aago 6:30 ìrọ̀lẹ́ sí aago 7:30 alẹ́ lẹ́ẹ̀láǹfààní láti máa gbọ́ ètò Ọdẹ ń Pitú ní gbogbo ọjọ́ Friday. Ẹ̀yin ẹlẹ́gbẹ́ ọdẹ láti ọ̀nà jíjìn, ẹ lè wá sórí ètò Ọdẹ ń Pitú. Babalájẹ́, ìyálọ́jà, ẹ wá polówó ọjà yín lórí ètò Ọdẹ ń Pitú, kẹta kẹjèrè kẹfẹrẹ jẹ̀kọ́. Aago 6:30 sí aago 7:30 ní gbogbo ọjọ́ Friday lẹ́láǹfààní láti máa gbọ́ ètò Ọdẹ ń Pitú báyìí. Fún ìkéde àti ìpolówó ọjà lórí ètò Ọdẹ ń Pitú, ẹ̀ ló sórí nọ́mbà yìí: 08120777956.
Gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀, aṣoríire, àyànfẹ́ wa ti dé.
Sẹ́nitọ́ Sharafadeen Abíọ́dún Alli ti gbà láti ṣe gómìnà wa.
Onílù tí ò ní fẹ́ ó tú.
Àlìpọ̀ láti gbàgbọ́ tẹ̀kùtẹ̀ ògo ó bọ̀.
Àsìkò tó kí ìpínlẹ̀ Ọ̀yọ́ padà sáàyè aṣáájú rẹ̀. Àkàrà wòǹpà ló kájú ẹ̀kọ́ gìrì. Sẹ́nitọ̀ Dr. Barrister Sharafadeen Abiodun Alli ṣetán láti fi èròǹgbà rẹ̀ hàn dé lójúgba ara láti díje fún ipò gómìnà lọ́dún 2027. Àti mú ẹsẹ̀ bọ Sẹ́nitọ̀ Sharafadeen Alli òkèrè nídìí òṣèlú. Bẹ̀rẹ̀ látòrí alága ìjọba àbílẹ̀ di akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́mọ 40 ọdún. Alága Oòduà Investment. Òun ni sẹ́nitọ̀ tó ń ṣojú Ọ̀yọ́ South nílé ìgbìmọ̀ asòfin àgbà báyìí báyìí. Èrò òkè, èrò ọ̀fà, ẹ̀jẹ̀ pàdé olóyè Sharafadeen Alli lọ́jọ́ Jímọ̀, April 17, lórí pápá àṣírí Iyemẹtu Ìbàdàn, níbi tí ó ti fi èròǹgbà rẹ̀ hàn láti díje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2027. APC.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Èyí ni láti kéde fún gbogbo ènìyàn wípé aṣọ ìnáwó òkú bàbá Pa James Adéníjì Àmọ̀kú, baálé àgbẹ̀ ti ìlú Òkè-Ò ti agboolé lókè, eléyìí tí yóò wáyé ní ọjọ́ 1 àti ọjọ́ 2 oṣù karùn-ún, ti wà ní títà lọ́dọ̀ àwọn ènìyàn wọ̀nyí. Ẹ lè rí rà lọ́dọ̀ Adébáyọ̀ Síkírà aya Enoch Fọ́tò nílé Àtẹ̀rẹ̀ Ọ̀gán. Bákan náà, ẹ tún lè rí ní ọ̀dọ̀ Zainab Aláṣọ ní Olówó Ọ̀gán Compound, Òkè Ò. 1,000 ní ọ̀pá aṣọ kan. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ àbí bí ẹ̀yin bá fẹ́ ra aṣọ, ẹ lè pe Síkírà Adébáyọ̀ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08024908134 tàbí 0816701953444, tàbí kí ẹ pe nọ́mbà Zainab Aláṣọ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08163201302 tàbí 08082939380. Lọ́dọ̀ Zainab Aláṣọ tó wà ní Olówó Ọgán Compound, Ọgán Òkè Ò, ẹ ti lè rí aṣọ ńbẹ̀. Bẹ́ẹ̀ sì ni ẹ lè rí lọ́dọ̀ Adébáyọ̀ Síkírà aya Enoch nílé Àtẹ̀rẹ̀ Ọgán. Aṣọ ìnáwó òkú Pa James Adéníjì Àmọ̀kú, baálé àgbẹ̀ tìlú Òkè Òtí agboolé Ilé Lókè, tí yóò wáyé ní ọjọ́ 1 àti ọjọ́ 2 oṣù karùn-ún. Aṣọ náà ti wà fún títà, kẹ́ lọ rà á wìtìwìtì ń bẹ̀. Olùkéde, Zainab àti Síkírà Aláṣọ ló ń kéde.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Èyí ni láti pe gbogbo ènìyàn síbi ọ̀sẹ̀ ìlera ti iléeṣẹ́ Istijaba Shifau Limited, eléyìí tí ó bẹ̀rẹ̀ ní òní ọjọ́ 13 oṣù kẹrin ní ìlú Òkè Ò. Iléeṣẹ́ yìí ló ń ṣe òróró Istijaba tó ń ṣiṣẹ́ fún oríṣiríṣi àrùn àbí ìdojúkọ nínú ara.
Eléyìí tí wọ́n gbé kalẹ̀ láti jẹ́ kó jẹ́ àǹfààní tí mùtúmùwà àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni Rukia soap náà wà nílẹ̀ àti àwọn ohun tí iléeṣẹ́ wọn tí wọ́n máa ń gbé wá síbi ọ̀sẹ̀ ìlera wàyí o. Ẹni tí ó bá ní àǹfààní láti wá síbi ọ̀sẹ̀ ìlera yìí yóò jẹ àǹfààní Easter promo eléyìí tí iléeṣẹ́ náà tí wọ́n gbé kalẹ̀. Bẹ́ẹ̀ tún ni àwọn akọ́ṣẹ́mọṣẹ́ wọn wà níkàlẹ̀ láti máa fi ẹ̀rọ ìgbàlódé ṣe àyẹ̀wò àwọn nǹkan tí ó bá ń dà ní láàmú nínú ara. Ẹ má gbàgbé, aago 9 àárọ̀ òní òun náà ni ẹ máa pàdé iléeṣẹ́ Istijaba Ashifau Limited ní ilé ẹgbẹ́ télọ̀ eléyìí tó wà ní ẹgbẹ́ SIP FM Òkè O, bẹ̀rẹ̀ láti aago 9 òwúrọ̀ títí di aago 5 ìrọ̀lẹ́. Dókítà eléyìí tí wọ́n mọ̀ ṣe àyẹ̀wò fún wa, àwọn náà wọ́n wà níkàlẹ̀. Ẹ má ṣaláì wá o, àlàáfíà ara wa kò ní di fíafíà. Àmín.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Ẹ tẹ́tí sí ìkíni pàtàkì yìí lórúkọ gbogbo ìdílé Ìgè Àyìnlá ti agboolé Máyẹ̀ Ìlúà, tí Sẹ̀líàtù Azeez jẹ́ ìyàwó ilé Àjànà Ìsàlẹ̀ lára àwọn ọmọ ni a fi ń kí àwọn ẹni bí ẹni, àwọn ènìyàn bí ènìyàn, àwọn èjìká eléyìí tí ò jẹ́ káṣọ yẹ̀ lọ́rùn àwọn àna wa tí wọ́n péjú pésẹ̀ síbi ayẹyẹ ìkẹyìn tí wọ́n ṣe fún àwọn òbí wọn nílùú Ìlúà. A kí gbogbo àwọn tó wá láti ìlú Òkè O, ìlú Èkó, ìlú Ìbàdàn, Ọ̀yọ́, Abẹ́òkúta, Ṣakí, Bùdó Musa àti gbogbo àwọn ènìyàn olólùfẹ́ wa, ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ tí wọ́n péjú pésẹ̀. Bákan náà, a kí gbogbo àwọn àna wa láti ìlú Ìlúà. A kí gbogbo yín pé ẹ ṣeun o, ẹ kú dìde, ẹ kú ìnáwó nára, ọmọ rere yóò gbẹ̀yìn àwa náà o, a ò sì ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Olùkíni Rafiu Azeez, ọmọ Àjànàrò Ìsàlẹ̀ nílùú Òkè Ò, ló ń kí gbogbo àwọn àna wọn wípé ẹ kú ìnáwó o, ẹ sì kú àṣẹ̀yìndè. Wọ́n ní lágbára Ọlọ́run, gbogbo wa náà lágbẹ̀yìn arúgbó wa, a ò sì ní fọjọ́ ọlọ́jọ́ lọ.
Onílù tí ò ní fẹ́ ó tú.
Àlìbọ̀ àti gbàyọ̀ tẹ̀kùtẹ̀ ògo ó ń bọ̀.
Àní àní ò sí, agbo òṣèlú ti ń rọ́kùnkùn kẹ̀kẹ́ fún ètò òdìbò ọdún 2027. Sẹ́nitọ̀ Sharafadeen Abiodun Alli tẹ̀gbẹ́ òṣèlú APC ọmọlúàbí àtàtà ti ṣetán láti fi èròǹgbà rẹ̀ hàn dé lójúgba ara láti díje fún ipò gómìnà lọ́dún 2027. Àti mú ẹṣin bọ Sẹ́nitọ̀ Sharafadeen Alli òkèrè nídìí òṣèlú, bẹ̀rẹ̀ látòrí alága ìjọba àbílẹ̀ di akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́mọ 40 ọdún, alága Oòduà Investment. Òun ni sẹ́nitọ̀ tó ń ṣojú Ọ̀yọ́ South nílé ìgbìmọ̀ asòfin àgbà báyìí báyìí. Èrò òkú èrò ọ̀fà, ẹ̀já pàdé olóyè Sharafadeen Alli lọ́jọ́ Jímọ̀ April 17 lórí pápá àṣírí Iyemẹtu Ìbàdàn, níbi tí ó ti fi èròǹgbà rẹ̀ hàn láti díje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2027. Dr. Taofeek Oyèdélé ló ń kéde APC.
Ẹ tẹ́tí sí ìkíni pàtàkì yìí lórúkọ gbogbo ìdílé Mr and Mrs Bámidélé ní à ń kí gbogbo ẹni tó péjú pésẹ̀ síbi ayẹyẹ ìgbéyàwó àwọn ọmọ wa. A kí gbogbo ẹbí, ìjọ Ọlọ́run. Bákan náà, a kò lè ṣàìgbàgbé àwọn ìránṣẹ́ Ọlọ́run wọ̀nyí: Pastor Reverend Sam Ọlárẹ̀wájú láti inú ìjọ Holy Way Baptist Church, Reverend Ọláníran láti inú ìjọ Àláfíà Olúwa Baptist Church àti Pastor Ìtùnú Olúwa Adéníjì láti inú ìjọ Àláfíà Olúwa Baptist Church. A kí yín o. Bákan náà ni àránṣẹ́ ìkíni wá sí gbogbo ẹgbẹ́ Màyá, ẹgbẹ́ Supply nílùú Òkè-Òwò àti nílùú Ìlérò, àti gbogbo ẹgbẹ́ Ayédáadé, Ìrèwọlédè, Ayétòrò, Ìlérò àti ìlú Òkè-Òwò. Ẹ ṣeun o, a kí yín, ẹ̀yin gan-an ní aṣọ mi. Ẹ ṣé, ẹ ṣeun, ẹ kú ìdìde. Ohun ayọ̀ kò ní wọ́n nínú ilé ẹnì kọ̀ọ̀kan wa, èyí tá a ti ṣe kò sì ní bàjẹ́. Ayọ̀ á kárí o, ìṣe àwọn ọmọ wa yóò ṣojú ẹ̀mí wa. Olùkíni Mr and Mrs Bámidélé Sarah ló ń kí gbogbo ènìyàn wípé ẹ ṣeun tí ẹ wá síbi ìgbéyàwó àwọn ọmọ wa.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ìròyìn wa kò tán síbẹ̀, ó sì ń sún sápá wájú o. Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn eléyìí ló ti jáde wá. Iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ọ̀gá àgbà pátápátá fún àwọn iléeṣẹ́ ọlọ́pàá, Ó ti fi ewé ọmọ ó ti fọ́n gbogbo àwọn òṣìṣẹ́ ọlọ́pàá àti àwọn lọ́gàálọ́gàá ní ẹnu iṣẹ́ ọlọ́pàá ọ̀hún wípé ẹ ṣọ́ra, ẹ yé lọ àwọn ará ìlú lọ́wọ́ gbà mọ́, bí bẹ́ẹ̀ kọ́, bí bẹ́ẹ̀ kọ́ kínni. Nínú ìwé ìròyìn The Nation lẹ́ẹ̀tì rí o. Ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè yìí, IGP Ọlátúnjí Ridwan Disu, ó ti fi ọ̀rọ̀ ìkìlọ̀ àti ọ̀rọ̀ ìfanilétí sẹ́yìn, ó ti fi léde fún gbogbo àwọn kọmíṣánná kọmíṣánná ọlọ́pàá káàkiri kọ̀rọ̀kọ́ndò orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ ṣèwé agbẹjẹ́ mọ́wọ́, ẹ yé gba owó ìgbọ̀fẹ́, ẹ yé gba rìbá, ẹ yé gbowó ẹ̀yìn àti àwọn àyè tẹ́ ó ti máa yẹ ọkọ̀ wò èyí tí kò bá òfin mu, ìyẹn checking point. Ó ní ẹ ṣọ́ra, ẹ yé ṣe àwọn ará ìlú ṣìbálàṣìbolo. Bẹ́ẹ̀ gbogbo àwọn ìwà kò tọ́ èyí tí iléeṣẹ́ ọlọ́pàá ń wù fún àwọn ará ìlú, wọn ní ẹ dá kínní ọ̀hún lọ́wọ́ kọ́. Nínú ọ̀rọ̀ yìí ni ó ti ń ké sí gbogbo àwọn kọmíṣánná kọmíṣánná ọlọ́pàá àti àwọn area commander pátápátá tó fi mọ́ gbogbo àwọn òṣìṣẹ́ ọlọ́pàá káàkiri tìbútòrò orílẹ̀-èdè Nàìjíríà wípé kò ní sí ààyè láti máa lọ àwọn ará ìlú lọ́wọ́ gbà. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ wípé ọ̀rọ̀ tí mò ń bá yín sọ yìí kì í ṣe ọ̀rọ̀ lásán o, a ó mọ ẹsẹ̀ gbé. Bẹ́ẹ̀ ni ọlọ́pàá tó bá dán sọ̀rọ̀ ọ̀ṣọ́rọ̀ tí ọwọ́ bá fi tàn án yóò jó lamba pa ní iwájú òfin gẹ́gẹ́ bó ṣe wí. Ìwé ìròyìn The Nation ó kọ ó pọ̀ rẹpẹtẹ, ṣùgbọ́n nítorí àkókò wa, ẹ lọ mú ìwé ìròyìn The Nation tó jáde láàárọ̀ yìí kẹsì rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn eléyìí wà níbi tí Oyintilóyè tó ti ń sọ̀rọ̀, ẹni tó ti gbà kan jẹ́ amòfin tẹ́lẹ̀ rí ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin, Ọ̀nàrẹ́bù Ọlátúnbọ̀sún Oyintilóyè, tí ó ti sọ wípé ẹ wò ó, lórí ọ̀rọ̀ eléyìí tí wọ́n sọ ní orí ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ó ní ẹgbẹ́ òṣèlú APC wọ́n ó jáwé olúborí. Ọ̀nàrẹ́bù Ọlátúnbọ̀sún Oyintilóyè ló mà ti sọ̀rọ̀ lórí ẹgbẹ́ òṣèlú APC, tó sì ti sọ wípé ẹgbẹ́ òṣèlú APC yóò jáwé olúborí o ní ipò ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó ní àti Aṣíwájú Bọ́lá Oyèbámijí à ń bọ̀ ṣáájú ètò ìdìbò gbogbogbò ọdún 2026 tí a wà yìí, eléyìí tí wọ́n ní ètò ìdìbò sí ipò gómìnà tí wọ́n ti pìyàmọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Oyintilóyè ló sọ ọ̀rọ̀ náà jáde nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní ọjọ́ Àìkú Sunday, níbi tí ó ti ń sọ̀rọ̀ lórí àwọn oríṣiríṣi ẹ̀sùn tí wọ́n fi kan ẹgbẹ́ òṣèlú APC wípé ẹ wò ó, ọ̀rọ̀ ọ̀hún tí wọ́n sì ń sọ lóríṣiríṣi. Ó ní tí ọ̀rọ̀ ọ̀hún tó ṣeé ṣe o kó lè máa dá rúgúdù sílẹ̀. Ó ní kò sí nǹkan kan gẹ́gẹ́ bí wọ́n ti pìyàmọ́ wípé ọjọ́ 15 oṣù kẹjọ ọdún tí a wà yìí, wọ́n ní ẹ wò ó, àwọn ń retí o, torí wípé ẹgbẹ́ òṣèlú APC òun náà ní ó jáwé olúborí o. Tí Oyintilóyè tó sì ń sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀ wípé Oyèbámijí tí wọ́n ṣàpèjúwe ẹ̀ gẹ́gẹ́ bí olóòótọ́, ẹni tó ní ọgbọ́n, ẹni tó ní oríṣiríṣi àwọn àmúyẹ, wọ́n ní ẹ wò ó, òun ni ó mà gbégbé orókè, tó sì ń sọ wípé gbogbo àwọn ọ̀rọ̀ eléyìí tí àwọn èèyàn ń sọ lẹ́gbẹ̀ẹ́ wọn, ó ní kò túrùn kankan lára wọn. Bẹ́ẹ̀ ló wá ń rọ gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹnu mi àgọ́ ìpínlẹ̀ Ọ̀ṣun, ó ní kí wọ́n wà ní ìfọwọ́sowọ́pọ̀ láti rí i wípé wọn ò jẹ́ kí ẹnikẹ́ni ṣì wọ́n lọ́kàn o láti tẹ̀ sójú ẹ̀ fún ẹlòmíì wípé wo ẹni tí ó mú ìdàgbàsókè bá ìpínlẹ̀ Ọ̀ṣun gan òun gan ni kẹjá wọn ṣe é fún o. Ó sọ̀rọ̀ mú lọ́tún lọ́sì tó sì sọ oríṣiríṣi àmúyẹ, ṣùgbọ́n nítorí pé wọn ò sanwó ìpolówó fún iléeṣẹ́ wa, èmi ò ní kájú bẹ́ẹ̀ lọ ò. Bẹ́yìn bá fi ṣèrè lọ sínú ìwé ìròyìn The Nation kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló ti jáde wá. Ìròyìn ọ̀hún ó gbẹnu tán o fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ń wáṣẹ́, ẹ wà ní ojúlọ́lá kan fi sọ́rí o. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fi gbọ́rọ̀ òfin gbé arákùnrin kan báyìí tó jẹ́ wípé ó jí ọ̀dọ́mọbìnrin kan tó ń wáṣẹ́, ó jí gbé, ó sì tún ṣe é ṣèbálàṣìbolo gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Rivers ni wọ́n ti fi gbọ́rọ̀ òfin gbé arákùnrin kan ẹni ọdún 24, èyí tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó fi tipátipá ó fi bá arábìnrin kan tó ń wá iṣẹ́, ó fi bá ní àjọṣepọ̀, tó sì tún jí onítọ̀hún, ó jí gbé wọnú igbó lọ. Nínú ọ̀rọ̀ iléeṣẹ́ ọlọ́pàá èyí tó jáde láti ẹnu alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá, arákùnrin ẹni tí wọ́n fẹ̀sùn kàn òun ni wọ́n pe orúkọ rẹ̀ ní Ọ̀tàmìrì Prince. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n ní arábìnrin kan tó ń wá iṣẹ́ orí ẹ̀rọ ayélujára ni wọ́n ti jọ pàdé ara wọn Tí àwọn méjèèjì tí wọ́n sì gbà wípé kó wá sí ààyè kan níbi tí àwọn yóò ti fi ọ̀rọ̀ wá lẹ́nu wò fún iṣẹ́ ọ̀hún. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ wípé nígbà tí arábìnrin ọ̀hún tó dé ibi tí wọ́n jọ dárọ̀ pin wípé àwọn yóò pàdé, tó sì dúró dè wọ́n, àwọn ènìyàn èyí tí wọ́n jẹ́ àsọmọgbé arákùnrin tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ọ̀tàmírì Prince ni wọ́n bá débẹ̀ o. Wọ́n gbé onítọ̀hún gidi gan kú, wọ́n sì gbé wọnú igbó lọ. Wọ́n fi tipátipá wọ́n fi ṣe kinní yẹn fún un láì mọye ìgbà débi tó lápẹẹrẹ. Nínú ọ̀rọ̀ iléeṣẹ́ ọlọ́pàá, nígbà tí wọ́n ń sọ̀rọ̀, wọ́n sọ wípé títanilólobó àti àwọn ọ̀rọ̀ yìí ó dé etí ìgbọ́ àwọn ní ọjọ́ 11 oṣù kẹrin ọdún 2026 tí a wà yìí. Nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí, wọ́n padà fi gbọ́rọ̀ òfin gbé arákùnrin tó lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ à ń báni ní àjọṣepọ̀ pẹ̀lú ẹni tó ń wáṣẹ́ tí kò sì mọ̀ wípé ọwọ́ àwọn tí wọ́n ó fi tipátipá jẹrin sunkún sí òun lòun lọ bọ́ sí. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Blessing Agaba, òun ni ó fi ọ̀rọ̀ náà léde fún àwọn oníwèé ìròyìn kí gbogbo àwọn ènìyàn tí wọ́n ń wáṣẹ́ ẹ sọ ṣe o. Ìwé ìròyìn Punch ó Punch ẹ lọ́mú kẹsìrì ẹ̀ níbẹ̀.
Àwọn àjọ tó rí sí ojú ọjọ́ ni wọ́n ti pìyàmọ́ bí ojú ọjọ́ ṣe rí lónìí, ọjọ́ Ajé Monde. Àwọn àjọ tó rí sí ojú ọjọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà ti pìyàmọ́, tí wọ́n sì sọ wípé àrá òun òjò àti ohun tó ní ṣe pẹ̀lú ìjì, wọ́n ní ó ṣeé ṣe kó ṣẹlẹ̀ láwọn apá kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà lónìí, ọjọ́ Ajé Monde, ọjọ́ 13 oṣù kẹrin, tí wọ́n sì rọ gbogbo àwọn olùgbé àti àwọn agége, wọ́n ní kí wọ́n ṣọ́ ṣe o láwọn àsìkò tí wọ́n ti sọ síwájú yìí. Gẹ́gẹ́ bí àwọn tó ń wojú ọjọ́ bí wọ́n ṣe fohùn léde ní àná ọjọ́ Àìkú, wọ́n ní wípé ní àwọn apá àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ní ní ọwọ́ àárọ̀ yìí ó ṣeé ṣe kí òòrùn díẹ̀ kó rọra mú o. Wọ́n ní ṣùgbọ́n yóò padà yọrí sí òjò òun àrá ní apá Adamawa, Taraba bó bá ti di ọwọ́ ìrọ̀lẹ́. Wọ́n ní bí òòrùn bá mú tí ó sì mú gan, wọ́n ní ó ṣeé ṣe òjò náà ní ó padà yọrí sí bó bá ti di ọwọ́ ọ̀sán mọ́ ìrọ̀lẹ́. Wọ́n wá ní fún àwọn àárín gbùngbùn, àwọn àjọ yìí ni wọ́n sọ wípé bó bá ti di ọwọ́ àárọ̀ báyìí, wọ́n ní òòrùn tí ó máa tara díẹ̀díẹ̀ ni wọ́n rí o. Wọ́n ní ṣùgbọ́n yóò padà yọrí sí òjò ní àwọn apá ìpínlẹ̀ Niger, Kwara, Kogi, Benue, Nasarawa, Plateau àti olúìlú ilẹ̀ wa Àbújá. Wọn kò ṣàìmẹ́nubà ìpínlẹ̀ Ọ̀yọ́ tiwa yìí. Wọ́n wá ń ṣe ìkìlọ̀ wípé ẹ wò ó, òjò alágbára wọn ní yóò rọ̀ ní agbègbè ìpínlẹ̀ Ọ̀yọ́ wa yìí ní alẹ́ òní, tí wọ́n sì ń rọ gbogbo ènìyàn wípé kí á ṣọ́ra wa o. Wọ́n ní àtàárọ̀ yìí gan-an ni òòrùn yẹn ó ti ọwọ́ òòrùn náà yóò ti mú. Wọ́n ní bó bá wá di ìrọ̀lẹ́, wọ́n ní òjò rọ̀, kí oníkálukú kó tètè palẹ̀ ara ẹ̀ mọ́, kó sì tètè sọ bí ó ṣe rìnrìn àjò rẹ̀ kó lè tètè wọlé títí ọwọ́ ìrọ̀lẹ́. Wọ́n wá sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ fún àwọn apá gúúsù wa náà. Wọ́n ṣe ìkìlọ̀ wípé òjò yóò rọ̀ níbi ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀ṣun, Ẹdó, Delta, Rivers, Cross River, Akwa Ibom. Wọ́n sọ oríṣiríṣiì tí wọ́n sì ń sọ wípé ọwọ́ ìrọ̀lẹ́ mọ́wọ́ alẹ́ náà ni àwọn òjò wọn bọ́ sí o, tí ó sì sún àrá tí òun ti ìjì bó bá ti dọwọ́ ìrọ̀lẹ́. Wọ́n wá ń sọ fún oníkálukú wípé kí gbogbo wa o ká tètè palẹ̀ mọ́, ká sì ṣe ohun gbogbo tí a fẹ́ ṣe. Bẹ́ẹ̀ ni wọ́n sọ fún àwọn onímọ́tò, wọ́n ní kí wọ́n ṣọ́ra bí wọ́n bá ń wa ọkọ̀ wọ́n, nítorí wípé bí òjò ọ̀hún bá ti rọ̀, àwọn ẹ̀bá ọ̀nà yóò máa bẹ̀rẹ̀ sí í yọ̀ o. Wọ́n ní ẹ̀kún omi yóò sì kún gbogbo ilẹ̀ lásìkò tí òjò alágbára ọ̀hún tó bá rọ̀. Wọ́n sì ń kìlọ̀ fún oníkálukú wípé kí gbogbo wa o ká tètè pìyàmọ́ bí a ṣe fẹ́ rin ìrìn àjò wa lónìí, torí àwọn òjò tí wọ́n ti pìyàmọ́ wípé yóò rọ̀ lónìí. Ẹ̀yin fẹ́ ṣèrè lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Onílù tí ò ní fẹ́ ó tú.
Àlìbọ̀ àti gbàyọ̀ tẹ̀kùtẹ̀ ògo ó ń bọ̀.
Àní àní ò sí, agbo òṣèlú ti ń rọ́kùnkùn kẹ̀kẹ́ fún ètò ìdìbò ọdún 2027. Sẹ́nitọ̀ Sharafadeen Abiodun Alli tẹ̀gbẹ́ òṣèlú APC ọmọlúàbí àtàtà ti ṣetán láti fi èròǹgbà rẹ̀ hàn dé lójúgba ara láti díje fún ipò gómìnà lọ́dún 2027. Àti mú ẹṣin bọ Sẹ́nitọ̀ Sharafadeen Alli òkèrè nídìí òṣèlú, bẹ̀rẹ̀ látòrí alága ìjọba àbílẹ̀ di akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́mọ 40 ọdún, alága Oòduà Investment. Òun ni sẹ́nitọ̀ tó ń ṣojú Ọ̀yọ́ South nílé ìgbìmọ̀ asòfin àgbà báyìí Báyìí, èrò òkú èrò ọ̀fà, ẹ̀já pàdé olóyè Sharafadeen Alli lọ́jọ́ Jímọ̀ April 17 lórí pápá àṣírí Yemẹtu Ìbàdàn, níbi tí ó ti fi èròǹgbà rẹ̀ hàn láti díje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2027. Dr. Taofeek Oyèdélé ló ń kéde APC.
Tó ẹ kú kalẹ̀, ẹ̀yin aráalé. Abala tá a wà yìí, abala tá a ti bá wa dá sí ni nítorí àkókò wa. Ìròyìn pọ̀ níwájú wa, ṣùgbọ́n ká má jẹ oyè ànìkànjọpọ́n aládàánìkan jẹ. Ẹ bá wa dá sí i. Kí ni ojú àti òye tí ẹ fi wò ó? Ọ̀kan ọ̀jọ̀kan àwọn ìròyìn tá a ti mú wá ṣé tí gbọ́ yín: 07047700064, 07047700064 ní ojú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí yìí, 07047700064. Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ kú ojúmọ́ o.
Kéré mo kí yín, ẹ kú iṣẹ́ o.
Àdúpẹ́.
Ìtura ẹ ní tẹnugbó bí ọwọ́ o.
Mọ́mí Samuel kọ́ yìí.
Ìwọ́n máa fún mi sọ. Èmi náà ní ẹ kújọ́ mẹ́ta.
Látọdún yìí.
Ó mà tó jọ́ mẹ́rin.
Rédíò bàjẹ́, rédíò bàjẹ́. Eléyìí tí mo fẹ́ dá sí, òun ti Fáyọ̀sì àbí kí lórí gómìnà tí a sọ̀rọ̀ nípa rẹ̀. Ìròyìn àkọ́kọ́ yẹn pé ó fẹ́ sọ̀rọ̀ nípa ti ààrẹ àbí gómìnà àti Olúbàdàn.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ni.
Nǹkan tí wọ́n bá rí ni kọ́ máa sọ, kọ́ má ba ìlú jẹ́, kọ́ má sì má ba agbègbè tiwa jẹ́ ń bì yìí. Báwo lára Oǹdó àbíbo ni state tiẹ̀ yóò fi máa dá sí ọ̀rọ̀ Ará Èkìtì ọ máa dá sọ́rọ̀ Ọ̀yọ́ State.
Èkìtì.
Tí wọ́n bá ti pè wọ́n sì dá, kọ́ má máa dá sí mọ́, kọ́ má bàlújẹ́ fún wa. Ọlọ́run ó gbà fún wa. Ẹ kú iṣẹ́ ànítẹnugbó bí ọwọ̀. Nípa òjò tẹ́ ti sọ, kí kálukú ó ṣọ́ra rẹ̀, pàápàá jùlọ àwọn onímọ́tò. Tí wọ́n bá ti rí pé ọjọ́ ti rọ̀, tójò bá ti mọ̀ ní tó bá ti sún wọn sí, kí wọ́n páàkì síbẹ̀. Ọlọ́run ó máa ṣaláàbò wa. Àní sọnù, ìjì oníjà wa lórúkọ Jésù o. Atẹ́gùn àbúrò ò ní fẹ́ lù wá. Ẹ kú iṣẹ́.
Ẹ ṣé o. 07047700064, 07047700064 ní ojú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Hello, ẹ kú ojúmọ́. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Àdúpẹ́ o.
Orúkọ tèmi ni Àfíìsì Alábọ̀ Ayọ̀nkókòrin látọ̀yọ́ Aláàfin.
À ń gbọ́ yín sà.
Ètò tá a fẹ́ dá sí ni tọ̀gọ́ ọlọ́pàá. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Ọlọ́run jẹ́ kí a rí wọn pẹ́pẹ́pẹ́. Progress tó dáa, Ọlọ́run bá wọn sí ẹ̀mí wọn gùn pẹ̀lú tí a bá wa sọ lórí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá wa. Wípé kí wọ́n ṣe wá jẹ́jẹ́, àwa náà ní tiẹ̀. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ o. Iléeṣẹ́ Fresh FM ò ní bàjẹ́ o.
Sip FM, sip, sípù, sípù.
CPFM, CPFM, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́.
Ẹ mọ́ gbọ́mọ bà fọ́sùn ṣe ti gbọ́? Sípù, sípù, sípù níjẹ́.
SEAP.
SEAP.
Kò ń ṣe sẹ́ẹ̀dì o.
Kì í ṣe sed, S ni o, S.
Kò tún ṣe X gan, S.
Sípù, ṣe ti gbọ́? Bọ́ bá ti wọ̀ ọ́ pé kì í ṣàṣe sed, S ni, S. Ó ti yé ọ. 07047700064, 07047700064 lójú òpó. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Àgọ́júmọ́ o.
Ẹ kú ojúmọ́, orúkọ yín?
Agbọ́n má bí wọn aláṣẹ òkè láti gbọ́jẹ́ kingdom.
Yes.
Ètò tí tolójú yẹn làwa fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ o.
Ẹ sọ o.
A rọ àwọn onímọ́tò àtàwọn ọlọ́kadà wa, Ọlọ́run máa ṣọ́ wa, Ọlọ́run máa dáàbò bò wá o.
Àmín.
Àní pàdánù ara wa, àní pàdánù ọmọ, àní pàdánù kankan nínú gbogbo nǹkan ní wa pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín.
A rọ̀ wọ́n pé wọ́n dákun torí Ọlọ́run, tó wọ́n bá ti rí pójò yẹn ti ṣú, kí wọ́n dákun, kí wọ́n wọlé lọ lásìkò. Kí wọ́n má fojú di torí Ọlọ́run á ti gbọ́, kí wọ́n má fojú di o. Ọlọ́run ò ní dààmú wa o, àní ṣòfò ẹ̀mí o. Agbọ́mọdé wọn aláṣẹ òkè láti gbọ́jẹ́ kingdom.
Ẹ ṣé o. 07047700064, 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Àlọ́, ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀, sípò ní bàjẹ́ o.
Àmín o.
Wálé ọmọlúwa aṣí láti Aṣí Kingdom lókè o.
Ẹ káàárọ̀ sà.
Ọ̀rọ̀ tí Fáyọ̀ṣe fẹ́ dá wàhálà lẹ̀, tó fẹ́ díjà lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láàrin gómìnà àti Olúbàdàn, wọ́n bá wa wọ́ọ̀nù Fáyọ̀ṣe o. Ọ̀yọ́ State ọ̀dà Ìbàdàn ọ̀dàrú kọ́màtì ọ̀dọ̀ tiẹ̀ lọ́wọ́ máa wá da state tí wàá rí bí. Kò sí àpẹẹrẹ ìtọ́jú ohun tí ń sọ kí pé wọ́n fẹ́ yọ Olúbàdàn.
Torí náà kọ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ rẹ o, tí bá ń bá wíṣe sọ̀rẹ́ kọ́ má torí ilé ní bá gọ́fúnà tiwa kọ́ má dàrin wa rú. Ọ̀yọ́ ò ní bàjẹ́ o. Wálé ọmọlúwa sí látàsí kingdom lókè.
Ẹ ṣeun. 07047700064, 07047700064 ní ojú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ kú àsìkò wa yìí o.
Àdúpẹ́, orúkọ yín?
Iléeṣẹ́ ọ̀rọ̀ wa lẹ́dùn ò ní bàjẹ́ o. Amadu Musa Ọlọ́run ló kẹ́yìn láti Èrúwà.
À ń gbọ́ yín sà.
Nípa ti àwọn ọlọ́pàá, ọ̀gá ọlọ́pàá la fẹ́ dá sí.
Ẹ dá sí.
Nítorí ọlọ́pàá sọ wọ́n tíráì, wọ́n ti ọ̀kadà kan tún bá wa múra sí àwọn tí wọ́n wà lọ́nà. Pàápàá àwa tá a jẹ́ fìlà ń tà ń lọ lórí ọ̀kadà lọ́nà, àwọn ọlọ́pàá ń dààmú wa púpọ̀ lójú ọ̀nà. Wọ́n ń dààmú wa púpọ̀. Èrúwà sí Gbọ́ra, Èrúwà sí Sanyìn, wọ́n ń dààmú wa púpọ̀. Ẹ dákun, ẹ tún bá tẹra mọ́ kán máa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ̀yàwó lẹ pera yín, bàbá?
Ẹ́?
Ẹ̀yàwó lẹ pera yín?
Fílàní ni Amadu Musa Ọlọ́run tó yìn nílùúwà, Èrúwà.
Ẹ ṣeun.
Ọlọ́gbàdà o.
Àmì, ẹ ṣeun. 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Ìròyìn tá a kà ní ká ẹ bá wa dá sí. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Àkíwá kú iṣẹ́ o.
Àdúpẹ́, Ọlọ́run ló ń ṣiṣẹ́.
Adeleke Muftau láti ìlú Ọ̀tàmàkàn.
Ọ̀tàmàkò, ìpínlẹ̀ wo nìyẹn?
Bẹ́ẹ̀ni, Ọ̀yọ́ ṣe náà ni.
À ń gbọ́ yín sà.
Ògo Olúwa local government, Àjáwà.
Àjáwà, à ń gbọ́ yín sà.
Ògbómọ̀ṣọ́. Ètò ìfẹ́ dá sí ọ̀rọ̀ omi tí ẹ ń sọ, ẹ dákun, gbogbo wa mọ̀ ń bá wí. Ká kìlọ̀ fáwọn ọmọ kéékèèké. Wọ́n mọ̀ máa ṣe inú òjò gan-an mọ́, tójú bá ti dé wọ́n máa fìdí múlé. Àwa àgbààgbà náà ká mójútó ra wa, omi ò ní gbé a lọ.
Ẹ ṣé o. Láti ìlú Ọ̀tàmàkò, 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. 07047700064 ní ojú òpó tí ẹ fi bá wa dá sí ọ̀kan òjọ̀kan ìròyìn tá a ti kà. Ẹ ló, ẹ kú ojúmọ́ o.
Ẹlẹ́ káàárọ̀ máa káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, Abrosid Agenda.
Abdulrasheed Agenda láti àdúgbò ọjọ́ ọ̀rọ̀ kọ́lẹ̀ jẹ́.
Yes.
Ẹkú tẹ́sán wa.
Àdúpẹ́.
Àtàrà àfihàn jẹ́ nípa jẹ́ nípa jẹ́ náà. Lórí ọ̀rọ̀ bàbá Fáyọ̀ṣe, ẹ̀dá àgbàlagbà ti dé. Ọ̀rọ̀ wa sì sọ pé gbogbo nǹkan tá a bá ti máa sọ, ẹjẹ́ ajé máa rí bẹ́ẹ̀. Ajé ìtẹ̀fọ́ àwọn ọmọ wa lọ́jọ́ ọ̀la. Ọlọ́run jẹ́ kárí sí ìtàkùn kan pẹ̀lú ògbọ́n náà. Nípa ọ̀rọ̀ olómi wá dé arọ́kálùkù alátúndé báwọn tó pèsè àlejò sọ, ẹ dákun torí Ọlọ́run, àní kò fẹ́ náà àti dúkìá o. Torí kò sí nǹkan wa tá a fẹ́ kó gbé, ẹ dákun torí Ọlọ́run, tá a bá ti rí bí bá ti fẹ́ síta ló bá ti tú, ẹ dákun kí kálukú sì mọ̀ gba ọ̀nà rẹ lọ, Ọlọ́run ní dára láàmú. Lórí ọ̀rọ̀ Nàìjíríà yẹn gan pàápàá wa lélẹ́yìí, kò sí ohun tádùá ṣe, ẹ dákun mọ́jà fa àdúrà lẹ̀, Ọlọ́run gbàdúrà ń pẹ̀lú ògbọ́n Ọlọ́run. Torí ẹ bá wù ó nípa àdúrà yìí, àwọn nǹkan àyípadà díẹ̀díẹ̀ ti ń bọ̀, tó Ọlọ́run dùn àwọn àgbà Ọlọ́run, gbogbo kọ́lá Ọlọ́run bá dà pàrọ̀ pẹ̀lú ògbọ́n Ọlọ́run. La hawla wala quwwata illa billah.
Ẹ ṣé o, ẹ ṣé o, Abrosid Agenda láti ìlú Ṣakí. 07047700064 ní ojú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí yìí. 07047700064 ní ojú òpó tí ẹ fi bá wa pẹ̀kẹ́lu ìròyìn tí a ti mú wá sí etí ìgbọ́ yín. 07047700064 ní ojú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. 07047700064 ní ojú òpó. Hello.
Hello, ẹ ti wọlé o.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Wálé ní látòkè o.
Yes.
À ń gbọ́ yín sà.
Ilé ọ̀rọ̀ tí gómìnà tẹ́lẹ̀ Ayọ̀délé Fáyọ̀ṣe. Ní ọba ti jẹ́rìí lè kí wọ́n máa sọ náà. Nígbà tí wọ́n bá dà lú ọ̀dọ̀ wọn tó ń pa arúlú wọn, tó wọ́n tó ń pa stéètì bíi, wọ́n dẹ̀ kan máa da Ọ̀yọ́ stéètì rú o. Àkóètò.
Ẹ dúpẹ́, ẹ ṣeun.
Lójú òpó ayélujára Facebook, a rí Shuaib Adéwọlé, Yusuf Ọlárànmíwá, FJ Khalid Azeez, Abraham Olúwa Ọlọ́runníṣọlá, Alim Rasheed, Taiwo Ọ̀jẹ̀tọ́lá, Jacob Pọ́nmilé, Alábẹ́lówó Suliat Kòfòrọlá, Abiola Sunday, Ọlájídé Ahmed.
Nítorí àkókò wa, kábọ̀mùlà díẹ̀ kékeré, à ń padà bọ̀ wá, ikú kalẹ̀.
Deep 89.1 FM.
Tested and trusted. ZIP FM 89.1, Ẹ̀ta Premium Station. Daddy, mommy, brothers, sisters. Ètò lóríṣiríṣi. 89.1. Ìròyìn tó múnádóko nílé iṣẹ́ wa o. Ẹ̀ta Premium Station. Wá polówó ọjà rẹ̀. Eré ìdárayá. 89.1. Òkè ò la fi kalẹ̀ sí. Ìsí àkájọlá local government. Níbẹ̀ tá ń ró bí ẹ̀dán, tá ń rọ̀ bí ọ̀wẹ́ o. Ẹ má gbọ́n wa o. Ẹ má gbọ́n wa o. Ẹ má gbọ́n wa yé. Ẹ má gbọ́n wa o. Ẹ má gbọ́n wa. Ẹ má gbọ́n wa o. Ẹ má gbọ́n wa o. Ẹ má gbọ́ wa o. Bàbá lọ́jà, màmá lọ́jà. Ẹ má gbọ́ wa o. Gbogbo oníṣòwò pátá. Ẹ má gbọ́ wa o. Gbogbo ẹni tó tà tó ń rà o. Ẹ má gbọ́ wa o. Ẹ bá wa dòwò pọ̀. Ẹ má gbọ́ wa o. Pàṣùwọ̀ndà ló ní. Ẹ má gbọ́ wa o. Rẹ́mi Ògùn ló ń ké tọ́tọ́. Ẹ má gbọ́ wa o.
Onílù tí ò ní fẹ́ ó tán.
Àní àní ò sí, agbo òṣèlú ti rọ́kùnkùn kẹ̀kẹ́ fún ètò òdìbò ọdún 2027. Sẹ́nitọ̀ Sharafadeen Abiodun Alli tẹ̀gbẹ́ òṣèlú APC ọmọlúàbí àtàtà ti ṣetán láti fi èròǹgbà rẹ̀ hàn dé lójúgba ara láti díje fún ipò gómìnà lọ́dún 2027. Àti mú ẹṣin bọ Sẹ́nitọ̀ Sharafadeen Alli òkèrè nídìí òṣèlú, bẹ̀rẹ̀ látòrí alága ìjọba àbílẹ̀ di akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́mọ 40 ọdún, alága Oòduà Investment. Òun ni sẹ́nitọ̀ tó ń ṣojú Ọ̀yọ́ South nílé ìgbìmọ̀ asòfin àgbà báyìí báyìí. Èrò òkú èrò ọ̀fà, ẹ̀já pàdé olóyè Sharafadeen Alli lọ́jọ́ Jímọ̀ April 17 lórí pápá àṣírí Iyemẹtu Ìbàdàn, níbi tí ó ti fi èròǹgbà rẹ̀ hàn láti díje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2027. Dr. Taofeek Oyèdélé ló ń kéde APC.
Sip FM ló gbòde. Sip FM ló gbòde. Ẹ̀ta Premium Station. Sip FM ló gbòde. Ìkànnì tó gbọ́gbọ́n dání. Sip FM ló gbòde. Ìkànnì tó dágájíá 89.1. Sip FM ló gbòde. Ẹ̀ta ní kọ́kọ́ tà kẹ́ranko kẹ́ranko tó tà. Sip FM ló gbòde. Wá polówó ọjà rẹ kó bá lè rọ́nà lọ. Sip FM ló gbòde. Àwa la dángájá. Olóde ló gbòde. Ẹṣin tó ṣíwájú ó ti gbapò kíní náà. Sip FM ló gbòde. Ẹ̀ta Premium Station 89.1.
Tó àwa náà ni àwa náà sì kọ́, Elédùmarè ọba òkè ló ń fún wa ṣe. Àdúpẹ́ lọ́wọ́ ọba akọ́dá ayé tó ń fún wa ní kinní ọ̀hún ṣe, tá a fi ń já lálálálá, tá a fi ń rẹ̀ dòdòdòdòdòdò, tá a fi ń ṣe nǹkan tó nítumọ̀ ṣe ti gbogbo ọmọ ẹ̀dá ayé. Abala tá a wà yìí, abala fìjìláńtì la pè é. Ọ̀rọ̀ nípa ètò ààbò ló jẹ wá lógún. Kí ló ń ṣẹlẹ̀ ládùúgbò yín? Kí ló ń ṣẹlẹ̀ ní ìlú yín? Kí ló ń ṣẹlẹ̀ lágbègbè tí ẹ̀ ń gbéhùn tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò tó sì yẹ kí àwọn ènìyàn ìlú, àwọn aláṣẹ, àwọn agbófinró, àwọn ìjọba kí wọ́n mọ̀ nípa rẹ̀? Ó ṣeé ṣe kẹ́yìn má lè lọ sí iléeṣẹ́ ọlọ́pàá, ṣùgbọ́n tẹ́ ẹ bá ti sọ ọ́, àwọn ọlọ́pàá, àwọn agbófinró, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ wọ́n ń gbọ́ wa, wọ́n sì mẹ́sẹ̀ gbé, torí pé abala yìí gan ni wọ́n ń dúró dè. Ẹ sì sọ lọ́nà tí ó bá òfin mu, òun ni ẹ fi sọ̀rọ̀ náà jáde. 07047700064 ní ojú òpó tí ẹ fi sọ̀rọ̀ nípa ètò ààbò. 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o.
Àló, ẹ kú ojúmọ́.
Àdúpẹ́.
Orúkọ mi ni Bashiru Salau Ọládèjọ.
Láti ìlú wo?
Láti ìlú Òkè o.
À ń gbọ́ yín sà.
Ẹ yí rédíò yín lọlẹ̀, dákun.
Nígbà tí a ti gbọ́ pé òjò rọ̀ báyìí, à ń fi àkókò yòrò àwọn ènìyàn kí wọ́n má da ìdọ̀tí sí ojú títì o, torí pé ẹ̀kún omi kò sí ohun tí ó lè dá sílẹ̀. Kọ́lọ́run ṣe aláàbò wa.
Àmín.
Àkó ètò.
Àṣẹ o.
Ẹ Abẹ́rẹ́kẹ́rẹ́, jẹ́ kí a tún fi eléyìí rán àwọn èèyàn wa létí gẹ́gẹ́ bí ètò SIP Entrepreneurial Forum tí ó máa ń wáyé ní gbogbo ọjọ́ Ìṣẹ́gun Tuesday.
Bẹ́ẹ̀ ni.
Ó bá ti di ọ̀la láti aago 11 sí aago 1, òun ni ẹ máa ní oore ọ̀fẹ́ láti máa gbọ́ wa báyìí ń sìn. Ó ti di wákàtí 2.
Ní 2 gbáko.
2 gbáko.
Àkókò rẹ̀ ò yí padà o, ṣùgbọ́n ó sún síwájú.
Kò yí padà, Ó sún síwájú. Kò tún wá tán síbẹ̀. Gbogbo ọjọ́ Ìṣẹ́gun yẹn, àwọn tí wọ́n máa gbé tí a pè ní mobile sales, tí wọ́n máa gbé mọ́tò wá láti wá fi ta ọjà fún wa, wọ́n wà níwájú SIP FM láti ọ̀la lọ.
Àǹfààní kan.
Láàrin wákàtí tá a fi ṣe ètò yẹn, wọ́n ti dé bí bóyá láti bíi 10 àárọ̀. Ẹ̀yin tá a bá fẹ́ rajà oríṣiríṣi nǹkan àtẹ tẹ́ǹtà, aṣọ, bàtà, yóò wà bí lọ́la, nǹkan tẹ́nu jẹ lóríṣiríṣi.
nǹkan tẹ́nu jẹ lóríṣiríṣi Àti nǹkan tí àwọn ọmọ kéékèèké tí wọ́n ó fi rú pọ́pọ́pọ́ tójú wọn ó fi máa dán bí ọmọ òyìnbó.
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀. Kódà wọ́n kó nǹkan léèwé náà wá.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹ̀yin àdúgbò tí ẹ bá wá fẹ́, bóyá ọ̀nà yín jì, bí ìlú tí ọ̀nà rẹ̀ jì tẹ̀sí fẹ́ kàn dé ọ̀dọ̀ yín, ẹ pè nọ́mbà mi, á lè mọ ibi tí a tún gbé wá. Ṣùgbọ́n bẹ̀rẹ̀ láti ọ̀la lọ, mọ́tò wà níwájú ilé ìtajà wa fún gbogbo ẹni tó bá fẹ́ rajà láti bí aago 10. Gbogbo ẹni tó bá tún wá fẹ́ ra ice block, ẹ lè rí mi ní ẹ̀yìn ètò, kẹ́ pè nọ́mbà mi náà lẹ́yìn ètò. Tẹ́ bá fẹ́ ra ice block lọ́la, ẹ ti forúkọ sílẹ̀ àti ice block tẹ́ fẹ́, ẹ sì make sure pé ẹ rà torá pé nọ́mbà yín tí wọ́n bá ti gbé dé.
Wọ́n bá yín gbé ice block wá.
Wọ́n gbé wá ní ọ̀la. Gbogbo ẹ̀yin tẹ́ ti sanwó sílẹ̀, tẹ́ ti sọ̀rọ̀ tẹ́lẹ̀, Owó tí ògùn pa ní ice block gidi sí ni.
Owó kékeré ni o.
So wọ́n tún ní ká fi tó yín létí wípé ọjà yẹn yóò dé lọ́la tí a pè ní mobile sales. Ọlọ́run ó pèsè fún wa.
Àmín. Hello.
Ẹ kú ètò, Mr. Abẹ́rẹ́kẹ́rẹ́.
Ẹ káàárọ̀ o.
Yes sir.
Àti àǹtí Ìtura.
Ẹ káàárọ̀ sir.
Àti obìnrin síbẹ̀fẹ̀.
Mr.
Ẹ ṣé sir.
Michael.
Michael Babalọlá láti ilé gógó Ayétòrò Òkè Òkè o.
À ń gbọ́ yín sà.
Yes sir.
Na ní ibi ètò fìjìláńtẹ́, ẹjọ́ abẹ́rọ ìjọba ìbílẹ̀ Kájọlá local government pé kí wọ́n dákun, kí wọ́n rántí wa ní Ayétòrò Òkè. Ọ̀nà wa ó ti fẹ́ di pàmpẹ́ kú. Ọ̀nà tó lọ láti ìsàlẹ̀ Díròkó lọ sí ọ̀nà Bísí la máa ń pè ọ̀nà yẹn ní ìlú Ayétòrò Òkè, tó gba iwájú St Mary Catholic Church kọjá Ayétòrò Òkè, ó ti bàjẹ́. Ọ̀nà tó lọ sí Sẹ́lẹ̀ Gbàgbọ́ lọ sí Kẹ́gùn High School, ó ti bàjẹ́. Kíjọba ó dákun kó rántí wa sípò níbàjẹ́ o.
Èmi o.
Ẹ kú ètò.
Ẹ ṣé o. 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí, 07047700064. Ẹ kú ojúmọ́ o.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ ra àṣà, ẹ kú àtàárọ̀.
Àdúpẹ́.
Kó ètò àdó àwọn gbà o.
Àmín.
Ẹ àdàbí lórí ètò
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Orúkọ mi Sulaimon bẹ́ẹ̀ ní òrí láti ìlú Tèmídire Kàrímù nílùú Gbẹ̀nà bíbáyìí.
Yes.
À ń gbọ́ yín.
Now, ẹ dákun, arọ àwọn oní machine tí máa ń fi machine kó igi, wọ́n dàkún kọ́ máa rọra sáré àpé kí wọ́n má kó àwọn bẹ̀ eré wọn tí máa ń pọ̀ jù, pàápàá jùlọ lọ́dẹ̀ ìlú wa lọ́kọ̀ọ̀kan. Ọ̀kan bẹ̀ ṣẹlẹ̀ ní láti Tèmídire Kàrímù sí ìyá Ọlọ́run dá ń bẹ̀rẹ̀ nítorí Ọlọ́run ló yọ àwọn ọmọ náà bá pàgbọ́n dànù ni lọ́sẹ̀ bá rọ̀ wọ́n.
Wọ́n ti ń gbọ́ bẹ́ẹ̀ ṣe ń wéhun, bẹ́ẹ̀ ṣe ń rọ̀ wọ́n, bẹ́ẹ̀ ni wọ́n ń gbọ́. 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Pẹ̀lú ẹ kú ojúmọ́ o.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Wàá kú ètò.
Àdúpẹ́.
Ìyàwó gbà o.
Àmín o. Orúkọ yín?
Ẹ̀yìn mọ́mí Ridwan látoríta.
Yes.
Látoríta.
À ń gbọ́ yín.
Ọ̀rọ̀ búlọ̀kù tẹ sọ́ńbọ́lẹ̀ tí láà máa ríra.
Ẹ tẹ́ bá fẹ́ rà.
Ẹ pé Ìtura yóò pe nọ́mbà rẹ̀ lẹ́yìn kó tó di pé tó yóò parí. Tó bá ti pe nọ́mbà rẹ̀, blọ́ọ̀kù tó dúró karaka, kì í ṣèyí tí ó yọ gẹ́rẹ́gẹ́. Ó ti yé yín. Tẹ́ ẹ bá ti pè é, ẹ jọ sọ̀rọ̀ iye tẹ́ ẹ bá fẹ́, yóò kọ́ kalẹ̀. Àti gbogbo àwọn ènìyàn wa tí wọ́n bá fẹ́ ra blọ́ọ̀kù, ice block la pè é o, kì í ṣe blọ́ọ̀kù kọ́lé o.
Ice block.
Abẹ́gẹ́ máa yọ blọ́ọ̀kù fún yín.
Ẹ à wọ́n fẹ́ ra blọ́ọ̀kù náà, iléeṣẹ́ sífù ń ta blọ́ọ̀kù.
À ń ta blọ́ọ̀kù, bẹ́ẹ̀ ni, kò tiẹ̀ tún ń tà ta.
Ẹ o, tẹ́ bá ti fẹ́ ra ice block, ìtura ó pe nọ́mbà rẹ̀ lẹ́yìn ètò yìí àbí kẹ́tò yìí ó tó parí. Tó bá ti pe nọ́mbà rẹ̀, ẹ pè é, òun ni kẹ́ ẹ pè. Tẹ́ bá ti pè é, iye ice block tẹ́ bá fẹ́, ẹ jọ sọ lọ́la òde yìí, wọ́n bá yín gbé wá. Àti gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra ọjà lóríṣiríṣi, oríṣiríṣi nǹkan náà, agolo, nǹkan náà, páálí.
Àwọn aláṣẹ àti olùdásílẹ̀ Wọn làwọn ò fẹ́ kó dìgbà tẹ́ pé bóyá wọ́n sì ní wá ìmọ̀, àwọn fẹ́ kó jẹ́ gbogbo ìgbà ni wọ́n máa rí ọjà rà.
Gbogbo ìgbà òun ni wọ́n máa gbé ọkọ̀ wá láti olú iléeṣẹ́ wa. Wọ́n máa gbé ọkọ̀ wá pẹ̀lú oríṣiríṣi àwọn ọjà lẹ́dínwó.
Gbogbo ọjà Nestu, gbogbo oríṣiríṣi, bẹ́ẹ̀ ni.
Lẹ́dínwó. Lẹ́ẹ̀mọ́ rírà ẹ ti gbọ́. Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, orúkọ yín?
Yes, orúkọ tèmi ni Ẹ̀rí Ògo láti ìlú Ayétòrò Òkè.
Yes.
À ń gbọ́ yín sà.
Lórúkọ Jésù, yóò dára fún yín o.
Àmín o, àtẹ̀yìn náà.
Nípa ọ̀rọ̀ ọ̀nà tí ó wà ní ìlú Ayétòrò kọ̀wọ̀ sí, ẹ dákun, ọ̀nà yìí ọ̀dà. Ẹ dákun, ẹ bá wa ké sáwọn eléré wa kí wọ́n tẹ́ ẹ bá wa há bọ́sẹ̀ ẹ̀kẹ́ kí wọ́n bá wa há. Ẹ dákun, ọ̀nà tá à ń lọ mú oúnjẹ wá fún àwọn aráàlú ni. Ẹ dákun, ẹ bá wa ṣe ọ̀nà yìí. Ẹ dákun, yóò dára fún yín o.
Àmín o.
Ẹ ní ṣe lásán o. Ebi ò ní pa yín o.
Àmín, ẹ ṣé o. Àmín, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. 070477064, 070477064 ní ojú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí yìí tẹ́tí bá wa pẹ̀kẹ́lù. Ọ̀rọ̀ nípa ètò ààbò là ń sọ, èyí tá a pè ní ojúlọ́lá kan fi sọ́rí fìjìláńtẹ́ ẹ̀lú. Ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Agbèsè o.
Àdúpẹ́.
Àní sẹ́la ṣàní dààmú. Orí ọmọ ló sọ̀rọ̀ láti orílẹ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ lórí ètò ojú alákàbí sọ́rí, ẹ dákun. Èmi bí àwọn ọmọ sọ̀rọ̀ ọmọbìnrin àtàwọn tó dàgbà náà, à ń sọ̀rọ̀ lérí Facebook, à lọ ń pàdé ẹ̀ gbaṣẹ́ àbí pàdé níbi. Tí wọ́n bá fẹ́ máa lọ bẹ́ẹ̀ kọ́ sá máa dágbére fáwọn ọ̀rẹ́ wọn kẹ́kọ̀ọ́ bá tẹ̀lé sọ́fárá lé tí wọ́n lè máa mọ ibi tí wọ́n ń lọ. Tó torí àwọn tí wọ́n ń bá tayò yìí, ọ̀dà tí wọ́n lọ pọ̀lọ jù wọ́n lọ. Ọlọ́run ṣàánú ọmọ wa, ò ní sọnù àti ní dààmú ojú ọba tá a bá lónú ayé náà, Ọlọ́run jà lọ dáadáa o. Ilé iṣẹ́ sísọ ẹgbẹ̀rún ní bàjẹ́ o. Ẹni ìpínlẹ̀ iṣẹ́ yóò ní jóná, ẹ̀sìn ní dààmú lágbọ́ láwùláwùlá ìlà abilà lè rí àti.
Ẹ ṣé o, Oríyọmí láti ìlú Ìwérẹ̀lẹ̀. Ọ̀rọ̀ yìí ó ṣe kókó gẹ́gẹ́ bí ìròyìn tí a kà ń bó ṣe gbé e wípé ọ̀rọ̀ nípa iṣẹ́ ni wọ́n fi tẹ ọmọdébìnrin òun tí wọ́n fi jẹ ẹran sunkún sí rẹ̀ débi tó lápẹẹrẹ. Ẹ rí i wípé àwọn ènìyàn kénìyàn wọ́n ń bẹ nínú ayé tó sì yẹ ká máa wà lójúlọ́lá kan fi sọ́rí. Ẹni tí ò ya ọ̀lẹ yóò sáfẹ́ ṣiṣẹ́ náà ni. Ẹ wá mọ̀ wò ó, orí ayélujára àwọn èèyàn ń ríṣẹ́ ń bẹ̀, àwọn èèyàn ń gbaṣẹ́ tó jẹ́ pé lórí ayélujára náà ni wọ́n ti dínradúrà. Ẹ wá pàdé wa níbí yìí, wọ́n sì lọ, wọ́n sì bá iṣẹ́ tòótọ́ pàdé. Ṣùgbọ́n bá a ṣe ń wí yìí náà, àwọn èèyàn kénìyàn wọ́n ń bẹ tí wọ́n ń lo ọ̀nà yìí náà láti fi ṣe àwọn ènìyàn ṣùtá. Nǹkan tó dára ká fi tó àwọn ènìyàn wa létí, ibi báyìí ni mò ń lọ o, ibi báyìí ni mò ń lọ o, kí wọ́n sì máa tọpinpin èèyàn bí èèyàn bá ṣe ń lọ. So ti débẹ̀, báwo ni bẹ́ẹ̀ rí? Tí aago òǹtọ̀hún ò bá ti lọ, kí wọ́n ti mọ̀ yí pé nǹkan kan ti ń ṣẹlẹ̀, kí wọ́n fi tó àwọn agbófinró létí. Àwọn agbófinró ní bí àpẹẹrẹ, bóyá ní ìlú òkè òò báyìí, tẹ́ bá fi tó àwọn agbófinró ìlú òkè òò létí, tó sì jẹ́ wípé ìlú Èkó tàbí ìlú Ìbàdàn ni ẹni náà lọ, àwọn agbófinró wọ́n ní àwọn èèyàn wọn lọ́hùn-ún tí wọ́n tètè kàn sí wípé nǹkan báyìí ń ṣẹlẹ̀, tí àwọn èèyàn wọn nílùú Èkó tàbí ìlú Ìbàdàn tí wọ́n tètè lọ síbẹ̀, torí pé wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Ẹ jẹ́ àmọ́ ilé yìí dájú wípé ètò ààbò ó ṣe kókó. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o.
Ẹ̀lẹ́ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
A kú iṣẹ́.
Àdúpẹ́.
Lórí ètò ààbò wa yìí, mo sọ̀rọ̀ àwọn ajẹ́nigbé níjọ́wọ́, ó ń gbọmọgbọmọ sí ni o.
Ní ìlú yín?
Nílùú Pàpó o, gbogbo ẹrẹ ni wọ́n kó lọ tán o. Kódà èyí tí màmá kó wọn kó, gbogbo èyí tó lóyún ni wọ́n kó.
Wọ́n ti jí tọ̀dọ̀ yín náà gbé ń jọ.
Kódà wọ́n ti gbé tọ̀dọ̀ mi. Ìyá ẹni mẹ́ta ni wọ́n gbé wọn tá a sì ń ṣàgbéjì ara náà nìyí. Wọ́n sì gbọ́ lọ́mọ. Àwọn ọmọ ẹ̀ ni wọ́n rìn kiri gbèrègbè náà. Ẹ dákun, abẹ àwọn tó jẹ́ èèkàn èèkàn nínú ìlú kí wọ́n bá wa mójútó ààbò òdúró. Ó ṣe kókó, ṣe pàtàkì. Bọ́lọ́dẹ ni wọ́n bá gbà ní bí látẹ̀yìn odi lábàgbọ́lọ́dẹ sílùú ni kí wọ́n bá wa mójútó. Èyí wọ́n ń ṣe fún wa yí ọ̀rọ̀ ọ̀run o.
Ṣùgbọ́n kí wọ́n mọ̀ pé níjọ́ kẹlẹ̀ ọmọ àwọn o.
Ẹ̀yin náà ṣe ń dáwọ́ ọdẹ, ìyá Samuel láti Pàpó?
Àti ẹ̀jẹ̀ wọn bá gbọ́dọ̀ á dáwọ́ ọdẹ.
Ẹjọ́ ṣèpàdé ládùúgbò yín àtàwọn tẹ́ ẹjọ́ ń gbé àdúgbò.
Àrípàdé ṣe o.
Kí ló dé?
Àmọ́ kókó rẹ̀ o.
Ọ̀dà.
Àmọ́ pé olèlé náà ní sílẹ̀kùn fún títa.
Ọ̀dà.
Ọlọ́run ó ṣàánú wa o.
Ọ̀dà, ẹ ṣeun màmá. Ẹ̀yin ènìyàn wa ní ìlú Ìpàpó, pàápàá jùlọ ládùúgbò yìí, ẹ pe àjọ tó ní ìrònú pìwàdà, ẹ ṣèpàdé àdúgbò, ẹ gbọ́ lọ́dẹ, ẹ gba ọdẹ tí ó máa ṣọ́ àdúgbò yín, tí ó máa ṣọ́ àdúgbò yín. Bá a ṣe ń sọ wípé àwọn kan ń wá iṣẹ́ láti ṣe, bẹ́ẹ̀ ni àwọn kan ń wá iṣẹ́ èyí tí tó jẹ́ pé àwọn ará ìlú ò gbọ́dọ̀ bá wọn bẹ́ẹ̀ ni wọ́n ń fo inú rò ó wípé tílẹ̀ bá ṣú, báyìí ní í ṣe, báyìí ní í ṣe. Ẹ̀rí ẹ jẹ́ á mọ̀ wípé ó ṣe kókó ká ní ọlọ́dẹ. Òtítọ́ ni wípé Ọlọ́run ní í ṣọ́ ìlú, ṣùgbọ́n àwa náà gbọ́dọ̀ gbé ìgbésẹ̀, ká gbé ìgbésẹ̀ dára. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Abẹ́rẹ́ kiri Adégbìtẹ́.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Àdúpẹ́.
Àyàkọ́ àná.
Orúkọ yín sà, ìlú òlẹ́ tí ń pè wá?
Ọmọ ìyá Pákí ló sọ̀rọ̀ látàdó àwáyé.
À ń gbọ́ yín sà.
Tẹ̀rí lórí ètò ààbò. Tẹ̀rí tá a bá ń wí kọ́lọ́run tí wọ́n gbọ́.
Àmín.
Bàbá, tẹ́lí kàtí ń bẹ́ńlẹ̀ yìí kì í sọ̀rọ̀ ìjọba nìkan o. Torí ẹ̀yin àgbàlagbà ẹ̀yin náà lè máa kó o pé ohun tá a bá ní àǹfààní àti mójú kúrò fún àmọ́ mójútó ni.
Bí wọ́n ṣe wí nù.
Nǹkan tí ń ṣẹlẹ̀ yìí ó sì gba kájọ ṣe fìjìláńtì fúnra wa ládùúgbò àti nínú ìlú. Nọ́mbà wá nǹkan tí mo kọ́ fẹ́ sọ sà, ẹ má bínú pé mò ń sọ òyìnbó wájú yín o. Àwa tá à ń gun alùpùpù tàbí mọ́tò tá à ń dáìvù, tá a bá ti fẹ́ yà láti ìkórìtà kan sí express àbí láti àdúgbò kan sádùúgbò kan, ká máa dúró lórí ráìtì wa. Ẹ gbọ́ mi sà.
Ọmọ Nàìjíríà ń gbọ́ yín.
Ẹni tó yẹ kó gba fast lane kó má lọ gba slow lane jáde. Ìkéde yìí fún cause accident láàrin ìgboro gángan àti ọlọ́kadà ojú wo ní ń kán wa tá a lè dúró ráìtì wa, mọ́tò tí ń bọ̀ wá àbí tó fẹ́ yà wọlé, tá a lọ pàdé rẹ̀, ká má torí pé afẹ́kájú lọ bìkan ká má lọ jáde sọ̀rọ̀. Ọlọ́run ò ní fọwọ́ tọrọ o. Èyí bẹ́ẹ̀ tẹ̀rí lórí ọ̀rọ̀ àwọn obìnrin tí wọ́n ṣọ́ra pẹ̀lú àárín ọmọ tí ò tíì tó fosítì níṣẹ́, kí làwọn ń ṣe ń lé ọmọ tí wọ́n gbẹ̀jẹ̀ bá bèèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ kò lè morúkọ ara rẹ̀ láti sọ, wọ́n máa ránṣẹ́ sọdá títì ọlọ́mọdé ara ẹ̀dá.
Àmín o. Àmín.
Tí bá ṣẹlẹ̀ láàrin òpópónà ń kọ́ wọ́n dẹni tí lọ dúró, wọ́n lòun lọ́pọ̀ mọ́ àwọn ọlọ́mọdé kọ́mọ ọlọ́mọ ó kú o.
Àmín o.
Ẹ dákun, kí wọ́n ṣe sùúrù fún ẹ̀mí wọn o.
Ẹ ṣé o.
Ọmọ ìyá pàṣẹ lọ́sọ̀rọ̀ lọ́dọ̀ wáyé.
Ẹ ṣé o, Sọ́lé ọmọ ìyá Pákí láti ìlú Adó Àwáyé. 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí, 070477064 lójú òpó tí ẹ fi bá wa dá sí ọ̀kan ọ̀jọ̀kan ìròyìn àbí ọ̀rọ̀ nípa ètò ààbò. Ẹnu mi àgò, ọ̀rọ̀ nípa ètò ààbò tí à ń pẹ̀ kẹ́lù báyìí. Ìpè tá a gbé kẹ́yìn náà rí ẹ̀ lóo.
Hello.
Ẹ̀ lóo.
Màkàrọ̀ o.
Kówó epo, ẹ̀ kú ojúmọ́ o.
Kí ìtura káàárọ̀ àkójá àná.
Sówó ti pé láàárọ̀ yìí?
Àti ẹ̀wà dé báyìí bá ń bọ́ ẹ́dùn lọ́wọ́ ní.
Owó tàná sá ti pé.
Owó tàní ti pé tòní lókun.
Bí ò bá tí ì ṣe dáadáa, ẹjẹ́ á bá yín fetí ẹ̀ kóra àwọn ẹ̀kọ́ wá ká bá yín kà á.
Kò sí wàhálà, ọ̀dọ́ yín náà ní kó bọ̀. Ọlọ́run gbà fún wa.
Ẹ̀jẹ̀ ló gẹ̀wò.
Ẹ ní ọ̀rọ̀ ètò ààbò yẹn. Àwa tí à ń ṣiṣẹ́ kẹ̀kẹ́ tá a fi rẹ̀ fáwọn ọmọ. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀jẹ̀ máa bá àwọn ọmọ yẹn sọ̀rọ̀. Nítorí táwọn ọmọ yẹn bá ti gba ẹ̀kẹ́ yẹn tẹ́, ní títì ní títì gbangba ni wọ́n lọ gun kẹ̀kẹ́.
Ṣé wọ́n ń fi kẹ̀kẹ́ rẹ́ǹtì ní ìṣẹ̀mí náà?
Ló àwọn fi rẹ́ǹtì ìṣẹ̀mí dáadáa. Wọ́n fi rẹ́ǹtì dáadáa. Ní títì ni àwọn ọmọ yẹn máa wá gùn, tí wọ́n dẹ́kun wọn máa bá a sọ fún wọn. Torí àwọn ìyá wọn ọmọ ìgbà tí wọ́n lọ gba ẹ̀kẹ́ yẹn. Àmọ́ rẹ̀ tí wọ́n lọ ń gba lọ́dọ̀ wọn, kí wọ́n máa sọ fún wọn kí wọ́n máa gun kẹ̀kẹ́ yìí lágboolé. Nítorí tí wàhálà bá ṣẹlẹ̀ nítorí kẹ̀kẹ́ ni wọ́n kọ́ yá béèrè.
Agboolé lọmọ tí máa gun kẹ̀kẹ́ tẹ́lẹ̀.
Ọlọ́run sì ní fáwọn ọmọ wa.
Àbí?
Ọlọ́run ní fáwọn ọmọ wa bàánú jẹ́. Dẹ́kun ẹja máa ṣe fún wa. Àwọn tá a sì ń gun machine lálẹ́, tá a tẹnẹ́, tá à ń kúkú fámìlì wa. Ẹ̀dẹ́kun ẹja mójútó lé yẹn náà o. Ọlọ́run nífẹ̀ẹ́ mi wá ṣòfò.
Àmín. Ẹ ṣé o. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí lábala fìjìláńtẹ́. Ẹ jẹ́ ká mú gbogbo àwọn ìmọ̀ràn tí àwọn ọlọ́pọlọ pípé tí wọ́n ti fún wa yìí, ẹ jẹ́ ká mú ṣàlóògùn, ká sì mọ̀ wípé ẹni tó wà láyé làwùsá ń kíní sànù ń kù.
Ẹni tí ò sí láyé mọ́, ṣàánú rẹ̀ ti kù dànù o. Ṣàánú wa ò ní kù dànù láìpẹ́ ọjọ́. Àmì nìkan ràn o. Ẹ jẹ́ ká mẹ́sẹ̀ gbé, ká mọ̀ wípé ètò ààbò ó ṣe kókó, torí pé ètò ààbò ó ní àsomọ́ tó yigbì pẹ̀lú okùn ẹ̀mí. Tètò ààbò bá ti mẹ́hẹ, nǹkan tó ní ṣe pẹ̀lú ẹ̀mí ẹni ó wà nínú ewu, ó wà nínú ewu. Eléyìí kì í sì ṣe ojúṣe ìjọba nìkan, ojúṣe gbogbo wa ni, àtàráàlú àti gbogbo àwọn ènìyàn tá a jọ ń gbénú ìlú àtàwọn ọba wa, ká jọ fọwọ́sowọ́ papọ̀ láti jẹ́ kí kinní yìí kó ṣeé ṣe. Ṣé ẹ gbàgbé wípé ọkọ̀ tí ó máa ta ọjà káàkiri láàrin ìlú Òkè Ihò, ìjọba ìbílẹ̀ Kájọlà nílùú Òkè Ihò, yóò wọnú ìlú yìí lọ́la? Ọjà ìdíwó ni ọkọ̀ yóò sì máa tà, ọjà ìdíwó ni ó máa tà.
Iwájú Sípù FM ń bí lẹ́ẹ̀ tí bá wọn.
Níwájú Sip FM. Tó bá tún kò níwájú Sip FM,
Iwájú Sip FM náà ni ó dúró.
Ni ó dúró sí, àbí?
Ṣùgbọ́n àwọn ìlú míì, bóyá ìlú tó jìnnà sí òkè ò, torí ìyá kan pè mí láti ìlú Ìlérò, mo jẹ́ kó yé wọn pé Ìlérò jìnnà sí òkè ò, wọ́n sì lè wá. Ṣùgbọ́n àwọn ìlú tó bá jìnnà tí ẹ̀yin náà sì fẹ́ jẹ àǹfààní ẹ̀dínwó ọjà yẹn, tẹ́ fẹ́ kí mọ́tò wá ta ọjà fún yín lágbègbè bẹ̀, kò wá ṣe pé tí wọ́n wá tí wọ́n rajà kinní kan tá a sọ pé ẹ̀hẹ́n, tí gbogbo wa ti mọ̀
pé wọn ò ní jẹ́ aṣọ kó yéra wa. Kì í ṣe pé àwọn ọkọ̀ yìí wọ́n ó wá sí ìlú yín, bí àpẹẹrẹ bí ìlú Gànná nísìn, kí wọ́n wá láti òkè ò lọ sí ìlú Ìgànná, kó yẹ pé gbogbo ọjà tí wọ́n táwọn èèyàn rà kò ju 10,000 lọ, owó epo gan-an 10,000 ò ká. Ẹ jẹ́ ká rò ó, ìlú tí a bá ti fẹ́ kí ọkọ̀ yìí ó wá, a ti sọ wípé ìlú báyìí o, àwọn ò rajà o, ọkọ̀ yìí ó wá, ọjà ẹ̀dínwó, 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 òun ni gbogbo ẹ̀ ó jẹ́. Ìtura yóò pe nọ́mbà rẹ̀ báyìí, pe nọ́mbà rẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àti fún gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra búlọ́ọ̀kù àti ẹ̀yin tí ẹ fẹ́ kí ọkọ̀ wá ìlú yín, ẹ pè sórí 08139179401, 08139179401 ní nọ́mbà tí ó já sọ́dọ̀ mi. Ẹ̀yin tẹ́ bá fẹ́ kọ́kọ́ wá lù yín, ẹ sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ ra búlọ́ọ̀kù, ẹ sọ iye tẹ́ fẹ́ rà àti ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín àtorúkọ yín tí ẹ bá ti ń pè. Bẹ́ẹ̀ sì ni nọ́mbà WhatsApp mi náà nìyẹn, ẹ lè fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí mi bẹ́ẹ̀.
Tó ká mọ̀ fẹ́lẹ́ yìí ṣe lọ́nà lókù.
Ẹ jẹ́ ká máa fi eléyìí ṣèlọ lórí ètò Àjímúná fún ti àárọ̀ tòní títí di aago 5 sí aago 6 ìrọ̀lẹ́ tá a jọ pàdé lórí ètò iṣẹ́ ọwọ́. Títí di ìgbà náà, èmi ọmọ ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílò èrò sọ pé kó ta ní lọ́rẹ̀ẹ́ o. Nítorí ẹ̀ lèmi Ìtúrọ̀lúwa ọmọ Adéníjì ṣe ń fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa wípé ó dìgbà.
Bó ṣe jẹ́ náà lẹ gbọ́ ohun gbogbo ẹ̀yin ènìyàn wa, a mọ rírì yín, a sì dúpẹ́ lọ́wọ́ yín pẹ̀lú wípé ẹ̀ ń gbọ́ wa gbọ́ ìkànnì yìí, torí pé tẹ́ ẹ̀ bá gbọ́ wa kò sí nǹkan kan tá a fẹ́ ṣe sí. Ẹ wá wò ó, gbogbo nǹkan tẹ́ ń fẹ́ lórí afẹ́fẹ́, ojú kan ló sodo sí, ojú kan ló wà, ojú kan òun náà sì ni ìkànnì Shape 89.1 FM. Ẹ máa gbọ́ wa ní gbogbo ìgbà láti ìdájí títí di alẹ́ pátápátá la fi wà lórí afẹ́fẹ́. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, a ó tún pàdé nígbà míì, ó dìgbà.